Aláṣẹ ọ̀dà òye orí lóye o bó ṣe pín aláṣẹ ọ̀dọ́ Ọlọ́run ló yàn òye, Ọlọ́run ló dá ọ èyí ṣe yan. Aláṣẹ ọ̀dọ́ má ló gbà rẹ lọ, omi yínká o, omi tó sì lọ́tọ̀. Akìrídìí ọmọ onígèdè èdè aṣọ lọ́rùn ni lọ. Omi yínká o, omi tó sì lọ́tọ̀. Akìrídìí ọmọ onígèdè èdè aṣọ lọ́rùn ni.
Mo sún.
Ó dá dúró
Kí ló dé tójú ẹ̀ tún lè báyìí? Kí ló dé tó kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Kí ló ṣe ẹ́ gangan? Kí ló ṣẹlẹ̀? Ò ń bínú ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Màmí, ẹ máa ń ṣẹ̀ mí gan. Màmí, ẹ máa ń ṣẹ̀ mí gan o. Kódà ẹ máa ń ṣẹ̀ mí gidigidi gidigidi. Ẹ máa ń ṣẹ̀ mí gidi gan torí tí bá sọ̀rọ̀ sí ẹ máa sọ pé mo lágídí. Tẹ́rí irú abiyamọ tí yín ni mo rí rí o. Irú abiyamọ tí yín ni mo kọ́kọ́ rí rí nígbèsí ayé mi, màámi. Ah, kí ló dé? Ẹ dẹ̀ ń wò mí níran, màámi. Ẹ mọ́jọ́ tẹ ti gbé gèlè tẹ ṣègbéyàwó tó ti ṣàdúrà fún mi lọ́jọ́ náà lọ́hùn yí pé màá fi inú ṣoyún, màá fi ẹ̀yìn mi, màá fi gbọ́mọ pọ̀n. Ṣé kò tí ì tó kó wùn yín pé kẹ́yìn máa sún ọmọ sókè ní lẹ́yìn títí yín o? Kò tí ì wùn yín kọ́ ọmọ máa pè yín grandma? So you don't miss your grandma grandma thing, torí gbogbo àwọn ọ̀rẹ́ mi tí wọ́n ṣèyàwó ní time tí mo ṣèyàwó, màámi, gbogbo wọn náà ti bí mẹ́ta. Èyí tó ìmí ìgan ti wà ní oyún kẹrin. Màá dé bíbá yín gbà mí, màámi, ṣé lẹ́ máa sùn tẹ́ máa họrún? Ṣé ó yẹ kẹ́yìn máa sùn? Ṣé ó yẹ kẹ́ máa họrún? Èmi tí ẹbí mi ṣé mi ní bíyàn ni? Grandma mi àti ẹ̀ máa wò ó pé à yé ó yẹ kí àwọn ọmọ òun o, kóun ti di grandma o, òun fẹ́ di grandma o, òun fẹ́ gbọ́mọ pọ̀ o, òun fẹ́ ṣe. Irọ́ ni ti màámi. Ẹ máa fi iná sórí òrùlé báyìí kéde máa sùn. Màámi, ẹ ti ń sùn ju abiyamọ ní kò yẹ kẹ́ sùn bẹ́ẹ̀ rárá. Èmi kan tẹ bí ó ń ká mi lára ju bó ṣe ń ka yín lára lọ. Ah, màámi, màámi.
Kí kú ṣe pé kò wùn mí. Èmi náà ò dẹ̀ jókòó. Mi ò jókòó tẹ́tẹ́rẹ́ bó ṣe sọ. Má bínú ọkọ mi. Adìyẹ mi ń làágùn, ìyẹ́ ara ẹ̀ ni ò jẹ́ ká mọ̀. Kódà lánàá alánàá lẹ́nìkan ìjúwe ibì kan fún mi tí mo yìí sọ pé tó bá di lẹ́ẹ̀nì máa ránṣẹ́ sí ẹ nírọ̀lẹ́ kó wá bá mi lọ́la ká lè jíjọ lọ síbẹ̀.
Hey! Màámi, àti ìkófálẹ̀ báyìí, ifá dẹ̀ ti ń ṣe màámi. Ah, mi ò ríru yín rí. Èèyàn sọ fún yín wípé ọ̀nà àbáyọ mi wà níbì kan, màámi, ẹ wá ní tó bá dìrọ̀lẹ́. Látàná ti sọ fún yín o, ẹ dúró dè ní àbí èmi wá bílẹ̀ ẹni tó bá dìrọ̀lẹ́ èní ẹ máa pè mí kẹ́mi wá bá yín lọ́la. Ó di ọjọ́ 3 tẹ gbé sórí ọ̀rọ̀ tó yẹ ká ní mú kíní kíákíá. Màámi, màámi, ṣé kò ṣe ìlú yẹ kẹ́ sáré pè mí bọ́ ṣe pè yín yẹn? Kò ṣe ìlú yẹ kẹ́ sáré pè mí. Alábíàmọ yín ò tó mò ń sọ fún yín. Ẹ àánú yín ṣé mi. Àwọn ọmọ, àwọn grandchildren yín, wọ́n á pẹ́ jù, wọ́n á pẹ́ gan ni. Ẹ wo, èmi ò ráyè dọ̀la o. Èmi rè ń bíbà yẹn, Ọlọ́run ti gbé mi wá. Mo ti wà ń bíbi tó bóyá tó bá máa já sísìn bàbá máa fò ní kẹjẹ kàmọ́ yìí tá máa ṣe bẹ́ẹ̀. I am just ready. What's that? Ẹ bá ṣẹ̀ṣẹ̀ pè mí lọ́la.
Ní sùúrù, mo ti gbọ́. Bó bá ṣe fẹ́ ká ṣe ni. Ṣé ti yé? Bó bá ṣe fẹ́ ká ṣe là ṣe máa ṣe.
Ṣẹlẹ̀rú àgbo, agbára àgbo, lọ́sùn fi ń wẹ̀ mọ́ rẹ̀ kí dókítà ó tó dé. Lọ́sùn fi ń wẹ̀ mọ́ mọ́jọ́, lọ́sùn fi ń wẹ̀ mọ́ rẹ̀ kí dókítà ó tó dé. Ṣẹlẹ̀rú àgbo, agbára àgbo, lọ́sùn fi ń wẹ̀ mọ́ kí dókítà ó tó dé. Ẹlẹ́yà mi, ẹlẹ́ abẹ́gbọ́.
Ẹ ṣé ìyá, ẹ ṣeun.
Ọlọ́run kọ ọmọ mọ́ ọ látòde ọ̀run lọ́mọ tó pọ̀ pàápàá, àmọ́ o, ẹ ní sùúrù o, sùúrù tó sì lọ́jọ́ ni.
Ọlọ́run ṣe Ọlọ́run ṣe. Ẹ wo ìyá Ọ̀ṣun, ẹ bẹ́ mi bẹ Ọ̀ṣun, ẹ ní kí wọ́n fún mi lọ́mọ. Ṣé rí, èmi mọ̀ wípé Ọ̀ṣun máa ń lọ́mọ lọ́dọ̀. Ọ̀ṣun, oríṣiríṣi ọmọ ló wà lọ́wọ́ wọn. Pretty pretty girls náà máa ń ní, àwọn ọmọ tó máa ń mọ́ lólólólólólóló, ó wà lọ́wọ́ Ọ̀ṣun tó pọ̀. Ẹ jọ, nítorí tí ọlọ́ ṣé rí ìwọ sí àrọ́mọ bíi ó ti pọ̀ gan o, ẹ̀gbin pàápàá kò ló ń kà. Ṣé rí, kó tó wá di pé ọkọ mi á wá rò lọ́kàn wípé òun fẹ́ lọ fẹ́yàwó lé mi tàbí kó bẹ̀rẹ̀ sí ní wé ọmọ síta, lèmi náà ṣe wò pé kí tètè jáde sí ọ̀rọ̀ ara mi. Ẹ wò, mo fẹ́ bímọ o. Ẹ wò kó kẹ́ wo kí tiẹ̀ mọ bó ṣe ń ṣe wọ́n ní ìgbésí ayé mi, kí n sọ pé à bíkúnlẹ̀ àbí àti bímọ bó ṣe rí lélẹ̀. Ẹ wo, ẹ bá wọn ọmọ lọ́dún Ọ̀ṣun, wọn lọ́mọ lọ́wọ́ anytime, ọmọ wà lọ́wọ́ wọn.
Ìyá, ẹ dákun, ọ̀rọ̀ ọmọ mi yìí náà ni.
O.
Ẹ bá ń wá nǹkan ṣe sí, ẹ bá ń wá àtúnṣe. Gbogbo ibi tá à ń dé, ọ̀rọ̀ sùúrù yìí náà ni. Lórí sùúrù yìí, ọdún 10 ti kọjá. Ẹ jọ̀ọ́ ìyá wa, ẹ bá wa wá nǹkan ṣe.
Ẹ bá wá nǹkan ṣe sí ẹjọ́ ìyá torí Ọlọ́run.
Ìyá Ọ̀ṣun, ṣe rí ibi tó ká èmi lára dé? Ṣe rí kí wá bímọ òun lè ní kó wá kú lọ́la, mi ò mind. Àní kọ́ tiẹ̀ mọ̀ wípé èmi náà ṣàbíamọ rí, wípé mo wá mo èmi náà báyìí mo lóyún, wọn ti ń pè àsọkalẹ̀ àǹfààní o, àsọkalẹ̀ àǹfààní o. Ṣe rí tí mo bá rí ọmọ lẹ́yìn adìẹ, tí n bá rẹ́ ìmọ̀ lẹ́yìn pẹ́pẹ́yẹ báyìí, á dàbí pé àtọmọ adìẹ àtọmọ pẹ́pẹ́yẹ, kí n dẹ̀ kó wọn báyìí, kí n kó wọn sẹ́yìn, kí n dẹ̀ má kí n dẹ̀ rọ̀rọ̀ mọ́ wọn, kó máa pè mí ní ìyá pẹ́pẹ́yẹ tàbí ìyá adìẹ. Ó pè mí. Ọkọ mi gan-an, Ọlọ́run ló mọ bí fètè ẹ̀ ṣe rí sí, kò yé mi, mi ò mọ̀ mọ́. Àánú ẹ̀gbọ́n ti ń ṣe mí kúkú, tábà máa wí tábà máa sọ, ẹ̀ kò gbọ́ pé ó ti fẹ́ yàwó ni.
Arábìnrin, ṣe sùúrù. Kí ló dé? Èèyàn ọmọ aráyé, bẹ́ẹ̀ bá ń wá nǹkan, ẹ mọ̀ fi ẹnu pe ìpèkúpè sí ara yín. Ta ni ó gbàdúrà pé kóun ó bímọ lónìí kó sì fò sánlẹ̀ lọ́la kó kú? Sẹ́nu rẹ̀ ó dùn?
Rárá.
Ọ̀dà ń bọ̀ wá nǹkan ṣe sí i. Ìyá mi ọlọ́mọ yọyọ ni yóò fún ọlọ́mọ. Kì í wá ṣọmọ lásán o, ọmọ gidi, ọmọ alálùbáríkà, ọmọ tí ó dé tí ó múnú yín dùn, tí ó gbógo òdílé yín yọ. Irú ọmọ báwọn nìyá mi ó fún yín. Àmọ́ o, ẹ ṣe ìpèsè o.
Bójú bá ń pọ́n ni kò sára ta ò lè dá. Gbígbà bá ń fi ní èrò àpọ̀, èrò ọkàn yóò ní lè jẹ́ ká sinmi. Ṣùgbọ́n o, oyè Ọlọ́run bó ṣe ń pín. Áńgẹ́lì mi o, máa kú o, alábòmí o, áńgẹ́lì rẹ ni òjìji rẹ ṣe bóun lẹ́ni kejì rẹ o, aláṣẹ ọ̀dọ́ o, má ló gbà rẹ lọ. Aláṣẹ ọ̀dọ́ má ló gbà rẹ lọ. Omi yínká o, omi tó sì
Ah, dókítà,
Mọ́mì,
lọ́tàn.
ẹ ṣeun, ẹ kúṣẹ́.
ẹ kú ìjókòó.
Báwo ni?
Ẹ ọmọ yìí ti bímọ.
Ah, Olúwa ò ṣe, mo dúpẹ́ o.
Congratulations.
Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ló bí.
Ah, Olúwa ò ṣe o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o ẹlẹ́dàá mi. Ṣé mo lè rí?
Ẹ lè rí, but kẹ́ tó rí, a máa fún yín ní list àwọn oògùn kan tẹ́ máa bá wa rà wá.
Ṣé kò sí nǹkan kan ṣá?
No, no, kò sí problem. Everything wà okay. Ẹ tẹ̀lé mi.
Ó dà.
Ó fẹ́ rí mi. Èmi náà ń rò bẹ́ẹ̀ náà pé ọmọ mi need láti rí mi, and that is the more reason ìjókòó torí tèmi náà jókòó yìí, ìjókòó pé Dọ́tà mi fẹ́ rí mi.
Daddy, ẹ tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àwàdà yín nìyẹn.
Ọ̀ ó ti jọ comedy. Ẹ má bínú, kí lẹ fẹ́ rí wa fún ọmọ mi?
Ẹ̀ daddy, mo ní pé kí n wá rán yín létí. Ẹ mọ̀ pé mo padà sí school lọ́la nípa àwọn owó handout àti pocket money mi.
Àǹtí mi, mo jẹ́rìí yín, ẹ ti like owó jù.
Kí n tí gbọ́dọ̀ mi lọ́dọ̀ ẹ o. Kí ló dé? Ṣé mo ti sọ fún ẹ pé màá dá sọ̀rọ̀ mi mọ́? Àníwọ́ tó ń sọ̀rọ̀ kan, ṣé ò like owó?
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mo like owó.
Kí ló tó ń pè tèmi sọ̀rọ̀ ẹ̀? Ṣé o mọ̀ tẹ́lẹ̀ pé ìwọ ló like owó jù nílé? Mommy, I want this. Daddy, I want that. Bó o ṣe facials, wà round out. Bó o round out, wà fẹ́ ra nǹkan kan ní ṣá.
Ẹ má rí sọmọ mi. Ṣé mo pé last born ni ẹ filẹ̀ ẹjọ́ yayọ̀ ẹ̀. Òun ni wọ́n ń pè ní akẹ́yìndé gbẹ̀gbọ̀n.
Daddy mi
Òun kọ́ ló ní kẹ́yìn má wà last. Òun la kẹ́yìndé gbẹ̀gbọ̀n.
That's my daddy.
I trust you, my
Mi ò bú daddy, èsì ọ̀rọ̀ tó sọ ni mo fún. After all, I'm sure tí mummy bá travel, èmi àtàntí rẹ̀ mi ló máa support. Tí mo bá lọ́ máa wà.
Yeah.
Ẹ kò sí wàhálà, ṣe bí mọ́mí yóò dé sílé. Baby of the house
Ẹ pẹ̀lẹ́ o, baby of the house.
ó ń support.
Ẹ̀ka náà ń jọ. Ẹ lọ dúpẹ́.
Ẹ wo, àwọn ò bá tíjà wa o. Ẹ̀tọ́ àlàá kan wá sí ibà láti wá gbà. Màá ní màá ní nǹkan tẹ́ bá lè cooperate pẹ̀lú wa.
Ẹ kò sí wàhálà. Why not? Kí ló dé tá a lè cooperate? Ẹ jọ, ẹ má hà mà èmi àtàwọn ọmọ mi. Whatever tẹ bá fẹ́, I'll do it.
Irú àwọn customers tó máa ń like lélẹ̀. Hakuna Matata, no problem, no argue. Bàbá,
Yes.
owó tí ó wà nínú ilé yìí.
Owó. Yes, ó wà mí. Ẹ̀yin lẹ́ni torí yìí mo ṣe tọ́jú ẹ̀.
Yes. Ẹ kàn ara máa dìde, ẹ máa wọlé, ẹ máa lọ gbé owó yẹn jáde.
Kò sí wàhálà.
Jí.
Ṣé Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀? Màá gbé fún yín. Ṣé mo láǹfààní àti lajú?
Bàbá, ẹ lajú kẹ́ dìde sókè.
Mo láǹfààní àti dìde.
Yeah.
Màá ẹ̀yin lẹ́nu owó mo bá yín tọ́jú ẹ̀.
Jí.
Ta ló máa tẹ̀lé mi sá? Ó yẹ ká lọ sá.
Nobody know. Nobody flinches. You move, you die. You flinch, you die. Stand still.
Kí ló ń ṣe? You dey craze? You dey mad? You wan kill am? Kill am now, dey sleep now. She dey put awareness now. You dey craze me? I am the boss and I call the shot. You can do what I asked you to do. Stay calm, man.
No, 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 no. Ẹ ṣe ní wọ owó tẹ wá gbà náà nìyẹn. Ẹ máa gbé lọ, ẹ̀yin lẹ́ni.
Give me the money.
Owó yín lélẹ́yìí. Àṣírí àṣírí wò.
Move it.
Ẹ di ẹ.
Kúnlẹ̀, kúnlẹ̀, rubbish ló perform yẹn náà. A ti gba owó adúró owó yẹn, ó ti wà ní kàdá padà. Na rubbish now, ó tún lọ ń fún agbá mẹ́rin, ó lọ ń gbá pálí àwọn bébì ṣe, kí ló ń ṣẹlẹ̀?
Look, I will appreciate it when you talk to me with a little respect, boss. I am still the boss.
Gbàgbé òṣì! Ọ̀gá gbàgbé òṣì jọ. Ọdẹ máa ní work every day, every day. Which kind of ọ̀gá be that?
I like you. I like your style. Kò lè sí nǹkan tó lè ṣe fún ẹ.
Motherfucker, ain't nobody fuck with me, Tony Montana.
But ṣe rí bí Ọlọ́run bá ń ṣọyàn, èèyàn gbọ́dọ̀ máa ṣọ́ra ẹni. A lè sọ ọmọ ní fọlọ́run ṣọ́ kó tún máa lọ fi okùn ọ̀gẹ̀dẹ̀ gànpẹ́ fúnra ẹ̀. Ní tó ṣe lálẹ́ yìí ó risk gan. Agídí tó bá àwọn ará bí lò lálẹ́ yìí kò dùn mọ́ mi nú. Kò dùn mọ́ mi nú rárá. Tí n bá sọ fún ẹ pé ó dùn mọ́ mi nú, irọ́ ni mo pa. Wọ́n ní adójúbọlẹ̀ àti dojúbọlẹ̀. Wọ́n béèrè owó, mo ti agree láti gbowó fún wọn, ṣe bẹ́ẹ̀ mi mo lówó. Èmi ò wá mọ kí ni tìyẹ láti tún gbórí òkè láti máa bá wọn ṣagídí. For what? Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba ló kó sí wọn nù. Tẹ̀sù bá lọ lò wọ́n ń kọ́, kí ni ó fẹ́ ká máa sọ báyìí? Ó díẹ̀ káàtó.
Òótọ́ ni àǹtí mi o. Stunt tẹ pull in is way too risky. Ah, èmi tí mo jọ́kùnrin gan, wọ́n ní ká dojú bolẹ̀, mo sáré dojú bolẹ̀. Tí ó bá ṣe pé lọ́wọ́ kó sí yẹn nu, tó bá lọ shoot yín ńkọ́?
Àti ẹni ríru ẹ̀.
Ah.
Àní ríru ẹ̀.
Ẹ má bínú. Daddy, I'm sorry. Ẹ má bínú, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
It's okay, it's okay. Má ṣerú ẹ̀ mọ́ ṣá, Ọlọ́run níjà àti ẹ̀rí irú ẹ̀ mọ́.
Àmín, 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 àmín.
Àbúrò ò ní ṣẹlẹ̀.
Ah.
Ẹ̀rín fún tán.
Ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé? Èmi náà ti ń retí yín látàárọ̀, ṣùgbọ́n òun ló gba tọwọ́ mi.
Ó ṣàkó àlejò yìí.
Ah, àlejò ńlá mo gbà ó. Àwọn ọlọ́tọ̀ká nírò mọ́lẹ̀, èmi náà dẹ̀ fìjà ọ̀ká hàn wọ́n.
Bẹ́ẹ̀ ni, wọ́n kéré, wọ́n wá lọ ń wọlé tọ ẹkùn. Ṣé wọn mọ̀ pé inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n máa kú sí ni?
Ṣé tí ẹ rí èyí tó jà jù lèmi ti gbà lọ́wọ́ wọn yẹn, èyí tó jẹ́ owó ti bàbá tèmi.
Bẹ́ẹ̀ ni, nítorí ìyà ò kì í jẹ ara ilé àgbẹ̀. Ẹ wò, jẹ́ àṣírí.
Ẹ máa wọlé.
Ọ̀rẹ́ mi, holiday tí mo lọ ṣe lọ́dọ̀ grandma lọ́tẹ̀ yìí, hey, mo really enjoy ara mi. Wo, màmá kàn ń gúnyán fún mi, wọ́n ń rò ẹ̀fọ́ sí ni.
Ìrẹ́ ni wọ́n ti grandma ẹ̀yìn ṣá. Àbí o.
Ẹ ṣe, ìwọ ńkọ́? Ìwọ tó ń sọ̀rọ̀ ńkọ́? Níbo ni ìwọ ti ṣe títí ẹ?
Ó dé sọ̀rọ̀ náà. Ẹ wo, ẹ má dá lóhùn, mo ti mọ nǹkan tó fẹ́ sọ, ẹ má dá lóhùn.
Ó dé sọ̀rọ̀, ibo ló ti ṣọlúdé tiẹ̀?
Ẹ kí ló dé tẹ fá fẹ́ kó sínú ara yín? Kò ní ìdíkẹ́ bí léèrè. Òun nìkan ló gbádùn jù láàrin wa, ó ní ó ṣe sọ, àbí?
Yes.
Ìyẹn tún kọ́.
Wò ó, ṣẹ́rí, ẹ lè imagine pé gbogbo ọlọ́dẹ tá a ṣe yẹn, ilé boyfriend ẹ ló ti ṣe, bọ́ọ̀lù yẹn ṣe gùn tó.
Irọ́ ni.
Ẹ kà ní kẹ́kọ̀ọ́ sínú ara yín, tí bá ṣe lè boyfriend mi ńkọ́?
Ọmọdé tó ṣe lè sọ̀rọ̀.
Ẹ ṣe filẹ̀.
Atú ẹ tì.
Òótọ́ ni rẹ̀ ní sọ. Ìwọ gangan,
Bóyá ń sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi, mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ewu tó kọjá lọ.
Ọpẹ́ ńlá ni.
Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ń gbà ń sọ nígboro nítorí pé ó jẹ́ nǹkan ọ̀jọ́ lójú. Tó bá réèyàn méjì tó bá dúró báyìí, ọ̀rọ̀ ẹni wọ́n ń sọ. Ẹlòmíì tí ẹ̀ ń believe pé oògùn ni, ẹlòmíì sọ pé ọlá Ọlọ́run ni. Ntẹ́mi fẹ́ sọ fún ẹni pé má fi àdúrà lẹ̀.
Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé, nítorí pé ó ń jọ èmi náà lójú. Mi ò rí irú ẹ̀ rí. Wọ́n wọlé, wọ́n béèrè owó, mo gbowó jáde fún wọn. Para tó tún máa dá ọ̀nà àwọn sílé yà ni. Mo lówó yìí ni ẹgbàá ẹ máa gbé lọ, wọn ní rárá. Kódà wọ́n tún fẹ́ lè máa bẹ̀ wá pé àbí káwọn dúró bá wa fọṣọ àbí bá wa ṣe kankan. Kò sí mírèkù tó dàbí mírèkù Ọlọ́run ọba.
Kò sí.
Tó bá ṣe pé èèyàn ń tojú bọ lé ni, àní bóyá bí ta lọ oògùn tí wọ́n fún wa ló ń jẹ́. Ẹ́ Ọlọ́run, mo dúpẹ́ o, àtún ẹ̀ṣẹ̀.
Àní tó bá ráwọn èèyàn tó ń sọ̀rọ̀ nígboro, tó bá dúró ní méjì mẹ́ta báyìí, ọ̀rọ̀ tiẹ̀ náà ń sọ Williams.
Mo dúpẹ́ o.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣiṣẹ́ tí ẹ̀rọ pẹ́ tí mo dújù òun ni pé èmi ò tiẹ̀ sí nílé. Torí tó bá yẹ pé mo wà nílé ni, mo ṣe sọ pé mo mi ṣàgídí yẹn, mo mọ̀ pé màá ṣàgídí tó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ló wá mú un tó máa ti di ẹ̀ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run máa ṣe o.
Kò sí rọ́nú ọ̀rọ̀ ẹ o. Èyí tó sọ yìí, ibẹ̀ lọkàn mi lọ pé tóbìnrin gan bá wà nílé. Nítorí pé òun ní Rẹ̀mílẹ́kún fi agídí inú jọ. Agídí inú ti ẹ̀gbọ́n ó lè le jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ àṣekàn má kú lọ́lọ́run ọba.
Bẹ́ẹ̀ni, orí.
Kò sí correction nínú iṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó wá bọ́ sásìkò tó wọn ò sí nílé. Ní gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀, Ọlọ́run ṣé o.
Ọlọ́run kì í ṣe nǹkan kó má fààyè ọpẹ́ lẹ̀.
Àṣekàn má kú ni Ọlọ́run ṣé. Àní rírú ẹ̀ mọ́ o, àní firú ẹ̀ gbà o,
Àmín. Àmín o, àmín o, àmín o.
Ẹ ṣeun sà, ẹ̀ẹ́dẹ̀ lẹ́ẹ̀mú nǹkan kan sà.
àní firú ẹ̀ gbà.
Ah ah.
Ṣé wàá pa?
Yeah, I'm alright.
Nice one. Owó iṣẹ́ ẹ̀ nìyẹn.
Ah, owó iṣẹ́. Iṣẹ́ wo ni mo ṣe tẹ kówó lé mi lọ́wọ́?
O ní láti máa bí mi náà. Ó ṣeré tán. Bí mo ń fún ẹ ló ṣáà ń gbà mọ́ gbogbo. Ó tún flexible, mo like ẹ gan. So that's payment for your work.
Ẹ bọ̀ bọ̀dá ẹ sọ pé fẹ́ fẹ́ mi ni now.
Èmi ṣẹ́ẹ̀xì. Tòràn ṣé èmi àti ẹ wà ń sáwà o ni? Àtàrí àjànà ògbóǹ ṣẹ̀rọ ọmọdé tiẹ̀. Irú ẹ̀, what am I gonna do with you? Mélòó lára ẹ̀? Wò mí wò, mélòó lára ẹ̀?
Kókókó dẹni dá fún yín. Ṣé ọkọ lórí burúkú ní ẹ̀yìn àgbàyà àgùnmánìyè yìí? Owó òṣùwò lẹ wá ń kó lé mi lọ́wọ́. Ah, èèyàn burúkú ni yín, ẹ̀yin àgbàyà burúkú olè.
Kí ni problem ẹ? Ṣé eré àdè ti já ṣọ́ọ̀bù ẹ̀ ọ̀dẹ̀ fẹ́ sọ́dún fún bàbá rẹ̀ lọ?
Tó bá fọ́ bàtà mọ́ yín lórí.
Kí máa gbá ojú ẹ̀, kí ló ṣe lè kó sì jọ kí ló gbé erí. Ṣáńkó òṣì àbọ̀yà àárí ẹ lábẹ́ èèyàn náà kó lọ parẹ́ mọ́yàn lábẹ́.
Ẹ kí lọ jọ mọ́ra kọ́ńtà oṣù.
Etí ilẹ̀kùn ní ọmọ òṣì onídógó rí. Ó sọ pé ọmọ ẹ máa gbọ́. I dey tell you.
Alpha
Já wa tó já wa tó.
Nigga,
Ọmọ.
bless.
Wo boy. No be small thing. Okay, kí ló ṣẹlẹ̀ o? Bá ṣe wà nílé, ó ṣáà normal. But she did well. That girl is bad. But she messed up. Ó fuck up.
Kí ló ṣẹlẹ̀?
Ṣọ́rọ́ ọmọ yẹn látòrí délẹ̀ na fake.
But báwo ló ṣe jẹ́ fake packaging?
I trust you. Ṣé ń rojú ẹ̀ lásán fake eyelashes ni? Ìyẹn ò tiẹ̀ dùn mí, kind of normal. A lè wọ yàrá sórí watermelons tó wà láyà ẹ̀, orí pé mad gan.
Ó pọ̀ gan.
Ọmọ push up bra ni. Ó tún wá ní kinní kan bíi silicone right tó tún gbé sábẹ́ foam push up yẹn. So ìyẹn ló kàn gbé cleavage ẹ̀ sókè. Wá kọ́ máa rí cleavage ó máa rí wàá rò bí ẹrù yẹn yí. But ọmọ kò tó fọwọ́ mú rárá. Ó rí bí àgbàlùmọ̀ kò tó mú mi fọwọ́ ra orí ọwọ́ mo fi ń ra báyìí.
Kí dẹ̀ ló dé?
Fine. Ó dẹ̀ mo dẹ̀ ní pé kí n túbọ̀ ó ṣàmọ̀ ti bí. Next thing tí mo máa rí ó wọ̀dì. Ó wọ̀dì. Mo tún wá rí pé ah, báwo lọmọ yìí tó ṣe wọ̀dì tó wọ̀yàn pé kí wàá ní original lára ẹ̀ pé ó dà ká máa bá eré wa lọ o. Ọmọ ẹ̀kẹ́ tẹ́lẹ̀ mi ò bọ́ aṣọ yẹn, mo kàn ń yọ bra yẹn láti ibi ẹ̀yìn mi. Gbàtí mo máa bọ́ṣọ báyìí, ọmọ yẹn sán bá ń tẹ̀ wá ni o.
Bàtẹ́.
Ẹ mo rò bọ́ ní lọ́ọ́ pa mí ni.
Àmọ́ babaláwo nìyẹn.
Gẹ́dù ni gẹ́dù ló fi package gbogbo. Ọmọ bá àwọn èèyàn ṣe máa ń tẹ̀ sọ gbẹ́rẹ́ ó lè rí bá gẹ́dù pa fine. Mo rò pé ah, nínú máa dẹ̀ kọ picture ẹ̀, fake breast, fake yansh, big belly. But ìgbà tí gbogbo ẹ̀ dójú ẹ̀, bàbá mo gbàgbé gbogbo.
3-1.
Àwọn Ọlọ́run jẹ́ káwọn babes ní ọgbà yìí kí wọ́n pa wá ṣá.
Ọmọ as long as Shex is alive, wàhálà ẹ̀wọ̀n lè pa wá.
Kí wọ́n pa wá ṣá. Àwọn ọmọ yẹn wọn ò lè pa wá ṣá.
Wọ́n lè pa wá.
Wọn ò lè.
As long as Shex is alive.
Ṣẹ́ksẹ́ wo Jàbí tó paraku ni. I swear down, ọ̀rẹ́ níbọ̀ mi ni tó bá ka kéwú báyìí orí ẹ̀ máa wú ni wàá rò pé lọrin ló ti wá ni.
Wàá ṣeré, wàá ṣeré.
Lẹ́gì àwọn iṣẹ́ tó fẹ́ máa jẹ nìyẹn o.
Tó bá kọ́ àwọn alájà yẹn wá ó mọ̀ di yẹn sórí ìjà, ó ní reason sórí ìjà tó tiẹ̀ dé yẹn ó máa tẹ́lẹ̀ fún.
Tálẹ̀tì wọ́n máa ń bò mọ́lẹ̀, wọ́n nǹkan tí wọ́n bò yẹn wọ́n máa ń bo tálẹ̀tì.
A máa fún ẹ ní Kùránì ringing tone.
Ó mọ bóyá máa rí ni, máa gbọ́, máa gbọ́. O lè imagine kí o wà pẹ̀lú ọmọ kó má Fire kò máa fire. Ó wà máa ṣèdè tó gbọ́. Ìwọ náà àwọn ọmọ yẹn ló lè ṣe.
Àwọn ni wàá máa gbọ́ Àlàó mọ sọ́lé sẹ́lí àlàmọ́ ọmọ.
Imagine kọ́ ọmọ yẹn máa kàkẹ́. Ó yá pèsè yẹn, pèsè yẹn. Tó bá ti fẹ́ kọ́, tó bá ti fẹ́ kọ́. Kí lè má ṣe má ṣe má ṣe.
Ó máa rántí àwọn Muhammed wá.
Ọmọ òun ló lè ṣe, òun ló lè ṣe sórí pé ń lọ yẹn tí díẹ̀ ṣe pérépéré.
Ó bàbá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Bàbá, ẹ ṣé. Aláṣẹ ayé, ẹ ṣé, àdúpẹ́. Aláṣẹ ọ̀run, ẹ ṣé, àdúpẹ́. Aláṣẹ lálẹ́ odò tí ń gbé omi pàṣẹ, tí ń gbé abẹ́ omi pàṣẹ, tí ń gbé orí omi pàṣẹ, tí ń gbé nínú afẹ́fẹ́ omi pàṣẹ, ẹ ṣé, àdúpẹ́. Mo ti gbọ́ gbogbo ohun tí ẹ wí, mo ti gbà, mo ti gbọ́, mo ti wí. Màá jíṣẹ́ yín fún arábìnrin, fún ìránṣẹ́ yẹn, màá jíṣẹ́ yín fún ẹ. Ǹlẹ́ ìyá wa. Ẹ wò ṣẹ́rí bí mo ṣe ń gba àdúrà síwájú, tí mo ń gba àdúrà sẹ́yìn, tí mo ń jagun nínú àrà, tí mo ń yí nínú àrà, tí mo ń ròpọ̀ nínú àdúrà, tí mo ń ṣe wàhálà nínú àdúrà, tí mo ń bá wọn jà nínú àdúrà, àwa mọ̀ mi rí i pé àwọn ọmọ ogun ọ̀run wọn ti sọ̀kalẹ̀ dáradára síbí. Ẹ rí ọkùnrin nì tí wọ́n ń pè ní Gòláyàtì, olórí ogun, ó ti mú idà rẹ̀ dání, ó pọn dáradára. Ó ń jẹ́ ó yé wa wípé gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ọkùnrin ni obìnrin ni, tó bá ní kí àdúrà yìí má gbà, òun á bẹ́ wọn lórí ni fẹ́wú. Ẹ wá rí ọkùnrin ajìjàǹgbara ni, òun máa ń jìjàǹgbara nínú àdúrà ni, òun ni wọ́n ń pè ní David. Ó ti wá mú ọ̀já rẹ̀, ó ti mú àmùrè rẹ̀, ó fi ń fún àwọn ọ̀tá lọ́rùn fún wa. Ó nínú àdúrà tí àwa wá iṣẹ́ aláwọ̀ làwa máa jàjà ṣẹ́gun. Ó wá fi ń yé mi pé àní ẹnikẹ́ni tí wọ́n bá bí nínú obìnrin tí wọ́n bá dá sórí ilẹ̀ èèpẹ̀ yìí, tó bá ní kí àdúrà yìí kí wa yìí kó má gbà, ẹ òun á ṣe kí ni? Òun á fi àmùrè tí òun á fi fún lọ́rùn pa ni. Ẹ wá rí nígbà tí mo wá béèrè lọ́wọ́ wọn pé kí ni ìránṣẹ́ ọmọ arábìnrin ṣe gangan tí ó fi di wàhálà báyìí, tí ó fi di ètò báyìí, tí ó fi gbarú ọjọ́ báyìí, wọ́n wá jẹ́ ó yé mi wípé ọmọ yìí yẹn èmèrè pọ́nbélé ni.
Ah, pásítọ̀, ẹ̀já nù. Èmi náà ti mọ̀ pọ́lẹ́gbẹ́ ló máa jẹ́. A ní ṣe rí ìtò wa ń wù mí wà tó jọ mí lójú tí mi ò rírú ẹ̀ rí. Òun ni wípé wọ́n máa rojọ́, wọ́n lè tó bíi 20. Wọ́n á máa wá sọ̀rọ̀, wọ́n á máa rẹ́rìn-ín kékékékéké. Nígbà tí n bá máa fi débẹ̀ wípé kí n yọjú pé àwọn olówó bá ọmọ mi lálejò mi níbẹ̀ nìkan kan bẹ̀. Wọ́n máa ń pa lọ́mọ tí mo gbóhùn ẹ̀ tí tó rojọ́ sí pẹ̀lú àwọn kan. Bàbá palẹ̀kùn yẹn dé. Tó bá tún yá, bákọ̀ tún wọlé lójijì ni, màá tún bá tó ń sùn. Àwọn tẹ̀jọ́ wá ń rojọ́ kò yé mi, pásítọ̀.
Ẹ purọ́. Ṣe rí gbogbo ìgbà tí èmi náà ń gba àdúrà yẹn, nǹkan tí ẹ rí ìgangan ni mo rí. Ṣùgbọ́n èmi ti bá màmí wọ́ta sọ̀rọ̀, ẹ màmá ẹja tó rálàṣẹ alẹ́ odò, òun ni ọmọ tí yín. Mo ti wá bá a sọ̀rọ̀ dáradára. Ó ń jẹ́ kó yé mi wípé bí òun ṣe bí shark lòun bí wéè lẹ́jà, ṣùgbọ́n òun kọ́ lòun bí ọmọ yín, òun máa tarí ẹ̀ sí yín, òun máa jẹ́ ọmọ alálùbáríkà fún yín. Ṣùgbọ́n mo wá bí mo ní kí ni ṣíṣe, ó dẹ̀ ń jẹ́ ó yé mi wípé ṣíṣe rè, òun á bu omi fún mi. Tí òun bá bu omi fún mi kọ́, mo ní kó fi ẹnu tiẹ̀ náà kó fi wúre sínú omi yẹn. Ó wá fi ẹnu ẹ̀ wúre sí. Mo lèmi náà gbé lọ sórí ìpẹ́ lọ́dọ̀ tèmi bí màá gba àdúrà sí dáradára. Wọ́n á sọ̀kalẹ̀, wọ́n á bọ́ sọ̀kalẹ̀ lọ́tún, wọ́n á sọ̀kalẹ̀ lósì, wọ́n á sọ̀kalẹ̀ wájú, wọ́n á bá mi dúró, wọ́n á bá mi yíká, wọ́n á bá mi tọ́ka dùn yíká, wọ́n á ṣe àdúrà yẹn sí dáradára fún mi. Tẹ́mi bá ti wá ṣe àdúrà yẹn tán nísìn, èmi á wá gbé omi yẹn fún yín. Tí ẹ̀yin bá ti wá gbé omi yẹn dénú ilé yín, ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ní wọn, ẹ̀wọ̀n sọ́tún, ẹ̀wọ̀n sósì, ìfun àtẹ̀dọ̀ tó wà nínú ilé yín, ẹ̀wọ̀n ẹ má wọ́n sínú oúnjẹ yín rárá o, torí kò bá oúnjẹ mu. Ilé gangan ló bá wí kí ẹ má bàa gbọ́ ohun kóhùn mọ́.
Ṣé wá rí tí ẹ bá ti ṣe gbogbo eléyìí tán, ẹ máa gbọ́ ohùn alààyè, ohun ọ̀run, àwọn ọmọ ogun ọ̀run, wọ́n máa lùlù, wọ́n máa jó. Ẹ̀yin gan fúnra yẹn nímọ̀gbà tí ẹ máa change aṣọ yín, tẹ máa wọ white, tẹ máa bá wọn jó, tẹ máa wọ aṣọ áńgẹ́lì, tẹ máa bá wọn jó. Ẹ máa pé ọ̀tún, ẹ máa pé òsì, ẹ máa pé obìnrin, ẹ máa pé ọkùnrin, ẹ máa sọ pé ẹ wá bá mi jó ìjó ayọ̀, ẹ wá bá mi jó ìjó ayọ̀. Ẹ̀yin gan fúnra yín, inú yín á dùn, àyà ọmọ yín á dùn, ọmọ lálùbáríkà fún yín. Ẹ wò, ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí n lọ bá yín gbé omi yẹn wá kẹ́yìn lè máa gbé lórí dáradára. Ṣe ti gbọ́? Ẹ ṣe.
Ẹ ṣeun sá o. Ẹ ṣé o, pásítọ̀. Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o. Ah, ní sùúrù.
Ṣẹ̀rójú ilẹ̀ ṣẹ́wòrán o, ṣẹ̀rójú ilẹ̀ ṣẹ́wòrán, ajẹ́lògbìgbà tí ń gbani lọ́jọ́ ìṣòro, ṣẹ̀rójú ilẹ̀ ṣẹ́wòrán. Mo júbà gbogbo ẹ̀yin tó nílé ayé pátápátá. Ìbẹ̀ ẹ̀yin tẹ́lẹ̀ dùn àkókò ilé ayé yìí lé lọ́wọ́. Ẹ̀yin ìyá mi ọ̀ṣàrẹ̀ mọ̀fíà, apanimáwàgún, olókìkí òru, atapajorí, atẹ̀dọ̀jọkọ̀ àti ìfúnjòróòró, àjẹ̀dọ̀ tútù ènìyàn mọ́bì. Mójúbà ẹ̀yin ìyá mi ẹyẹ tóró mi nì, òtéréré omi ẹyẹ gbẹ́ndúgbẹ́ndú, omi òrìṣà òwìjì, adífáfóríṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀ màgbò tí ó fomi tí ẹlẹ́ tí ó mọ pọnmi ẹlẹ́yẹ. Èmi pásítọ̀ Àpáta, mo ti wá pọnmi yín lónìí, ẹ jẹ́ ojú mi ṣe. Ẹ̀yin lẹ́láṣìírí mi ò gbọ́dọ̀ tú lójú ọmọ aráyé, ẹláṣìírí ẹ̀kọ́ gbọ́dọ̀ tú lójú ewé. Ọ̀já yín tẹ́ fi ń pọn ọmọ dàgbà, tẹ́ fi ń pọn èmi pásítọ̀ Àpáta bọ̀, ẹ má jẹ́ tú. Eléyìí tí mo fẹ́ gbé fóbìnrin yìí náà kó fi yọ ọmọ ẹ̀ kúrò nínú ọ̀fìn, ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ó ṣẹ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin aláṣẹ ayé pátápátá àtàláṣẹ ọ̀run, ẹ wá bá mi fi àṣẹ sínú omi, ẹ jẹ́ kó ju ṣe. Ẹ wo, èmi kọ́ o, èmi kọ́ ni pásítọ̀ Àpáta o. Ẹ̀yin gangan, ẹ wò, ẹ̀yin yìí gangan, gbogbo ẹ̀yin ni pásítọ̀ Àpáta. Ẹ wá jẹ́ kí orúkọ yẹn kó sì máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀ dáadáa, kó máa rẹ̀ bó ṣe ń rẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ kó wálẹ̀ rárá. Ẹ bá mi fi àṣẹ sí ẹ̀yin tó láyé. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́.
So you run it, so you collate, then you merge. Auntie Rem, as a man, I can concentrate now.
Ah ah, ẹ ti lè complain jù. Ṣé mi ò tí concentrate tó báyìí ni? Ọ, sister mi, má dá wọn lóhùn jàre.
Tó bá ti ṣe, then you collate it.
Okay.
Ẹ kúlé o.
Hey.
Welcome, mommy.
Ẹ káàbọ̀ ma. Ẹ káàbọ̀ ma.
Ṣé dáadáa ni?
Yes, ma. Clever move.
Ibi tí mo ń lọ, mi ò lè mú nǹkan kan bọ̀ láti bẹ̀.
Àníkọ́ tẹ promise mi nǹkan.
Ṣé bí mo sọ pé kò jẹ́ kó dọ̀là pé mo máa busy lẹ́yìn o ṣáà rí pé látàárọ̀ náà mo dẹ̀ ti jáde.
Ẹ káàbọ̀ mà, ẹ dẹ̀ kú rìn.
Àá, ìwọ obìnrin yìí, dúró ná, kí ni nǹkan tó ń wá kiri náà nígbà tó rójú ńlẹ̀ tó tún wá ń wá ìrojú kiri? Ẹ́ kí ló bọ́ sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá náà? Àá, ò lọ gbomi wá fún èmi. Omi tó tún gbà wá náà, omi orí burúkú, omi àdánù ló gbà wá. Ṣé ìwọ rò pé ẹni Ọlọ́run ni pásítọ̀ tó lọ bá ni?
Aláṣọdọ̀ má ló gbà rẹ lọ. Orí Yínká o, orí tó sì lọ́tọ̀. Akìrídìí ọmọ onígèdè èdè aṣọ lọ́rùn ni. Ó dá dúró o, aláṣẹ ọ̀dọ́ o. Ẹ má má bínú orí kẹ́ẹ̀fì fìlà dé dòdò rárá.
Màmí, màámi, tẹ bá ń gbọ́ ara mi ìrírí, mo rórí ológbò látẹ̀, ó jọ ohun tí mò ń sọ. Ó tún wá fara pẹ́ pé mo kàn dín nínú iyọ̀. Ṣe ní tíjẹ̀ṣà bá ní mẹ́rìírú iye èrí, màámi, mo rí iye èrí lánàá. Tí nǹkan tuntun kan bá wà lábẹ́ ọ̀run tí wọ́n sọ pé nǹkan tuntun kan ò sí lábẹ́ ọ̀run, màámi, èyí tó ṣẹlẹ̀ lánàá ò ṣẹlẹ̀ nílé ayé. Èmi fojú mi rí.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí le o. Kọ́mọ máa sọ̀rọ̀ láti inú ọkàn ẹ̀ wá, kéèyàn dẹ̀ máa gbọ́, kó má dẹ̀ la ẹnu rárá.
Ṣe rí gbogbo bí ò ṣe lanu yẹn, màámi, gbogbo ohun tó sọ ni mò ń gbọ́ dáadáa. Bó dẹ̀ ṣe ṣojú yẹn rèé tí ò sọ̀rọ̀, bó ṣe ṣojú yẹn.
Kò sí ṣíṣe, kò sáì ṣe o. Ọ̀dọ̀ yóò ṣù la máa padà sí o ní kíákíá.
Kíá.
Áńgẹ́lì ẹni ṣọ́ mi onírìn àjò ayé mi o.
Bí ẹni máa padà sí.
Áńgẹ́lì mi má padà lẹ́yìn mi o.
Olúwẹ̀rí máa wá gbà wá kalẹ̀ o. Olúwẹ̀rí máa wá gbà wá kalẹ̀ o. Máma jẹ́ àrí kéwékéwé o. Olúwẹ̀rí máa wá gbà wá kalẹ̀ o. Ọ̀tá o, omi o, Ọ̀ṣun o, òrè yèyé o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ǹlẹ́ ìyá wa, ẹ dákun, ntọ́sùn fi hàn mí ní. Kí ló dé tẹ̀ ń tọpinpin rẹ̀? Kí ló bọ́ sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá kiri? Èmi ló dé tẹ́ ẹ sì mọrú ọmọ tọmọ yìí jẹ́ wípé àkàndá ọmọ kan ni, kì í ṣe ọmọ lásán. Èmi ló dé, kí ló ṣẹlẹ̀ tẹ́ ń tọpinpin rẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn nǹkan tó strange ló ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bíi wípé kẹ́yàn kan máa wòyàn, kó dẹ̀ máa sọ̀rọ̀ kẹ́yàn máa gbọ́, nǹkan tó báyàn lẹ́rù ni. Ìyẹn tún wá kéré tó bá wá di láàárín òru ní nǹkan bí aago 1 sáago 2 lóru bìrìbìrì, màá kàn máa gbọ́ táwọn èèyàn máa máa rojọ́ ni. Wọ́n á máa rojọ́, wọ́n á máa rẹ́rìn kékèké, máa wá wò pé ah, ẹjọ́ àwọn olóhùn rojọ́ nù lé yìí. Màá máa rí wípé àti yàrá ẹ̀ lẹ́jọ́ yẹn ti ń jáde. Tí n bá máa fi wọ yàrá ẹ̀ lọ báyìí, màá rí pé ó ń sùn fọ̀fun, ó ń sùn àsùnwọra. A máa wò pé níbo láriwo ti wá ń wá. Ó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kínní, ó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì. In fact, ó ti wá fẹ́ wá dípò fẹ́ pọ̀ jù. Mi ṣe tọ̀ màámi lọ nìyẹn. Màámi ló wá ní pé ká wá bá yín.
Kò sí nǹkan kan, kò sí tí ó ṣe é. Àbẹ́ ẹ̀ gbọ́, ẹ̀yin fúnra yín mọ̀ wípé àkàndá ọmọ lọmọ yìí. Ẹ̀rín fún un tọ́, kò sí tí ó mú. Àsìkò tẹ́ ẹ bí ọmọ yìí, ẹ bọ́kùnrin, ẹ bóbìnrin, inú ilé yín kún fówó, ọ̀dẹ̀dẹ̀ yín dọ̀dẹ̀dẹ̀ ọlà, gbogbo ohun tí ń bẹ lágbègbè yín ní mímìmí àlàáfíà. Èmi ló wá dé tẹ̀ ń tọpinpin rẹ̀. Ẹ mọ́ tọpinpin rẹ̀ mọ́, ẹ fi í lẹ̀, kò sí tí ó ṣe é.
Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ohun tẹ́ sọ pátápátá ló yé mi. Òun náà ò dẹ̀ jẹ́ ṣerú ẹ̀ mọ́, kò jẹ́ firú ẹ̀ ṣòro mọ́.
Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ mà. Àtọ́ mi tiẹ̀ ní dá sí mọ́ bá ti gbọ́, ọkàn mi tiẹ̀ ti balẹ̀ báyìí, ọkàn mi ti balẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Yes ma. Yes ma.
Ẹ wá gbọ́ o, ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ẹ mọ́ tọpinpin rẹ̀ mọ́ o, ẹ fi í lẹ̀, kò sí tí ó mú. Ẹ sì mọ́ fún un ní wọ́jẹ o.
Ah, mo ti gbọ́ mà.
Ẹ ṣé o màmá.
Ẹ ṣé, mo ti gbọ́.
Ẹ ṣé ìyá
Ẹ ṣé mà.
Kò jẹ́ bó ti jẹ́ o.
Ewé á máa jẹ́ fún yín o ìyá. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o, yóò mọ ju yín ṣe o.
Àṣẹ o.
Ọdún mọ bọ́dún fún yín o.
Àṣẹ o, àṣẹ.
Ẹ ní bàbí kú.
Àṣẹ.
Àwọn ọmọ yín ò ní kú mọ́ yín lọ.
Àmín.
Bó ti jẹ́ nù.
Àṣẹ o.
Ẹ mọ́ fọ, ẹ mọ́ mi kàn, kò sí nǹkan kan. Ẹ mọ́ tọpinpin rẹ̀, ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀.
Ẹ má o bínú lásán, ẹ má dáná ejò bó ti gùn ẹ ó súnlé o. Kíkú má pa lánàá mi o, àmì yẹ. Àrùn má ṣàǹgẹ́lì mi o, bẹ́ẹ̀ ni o. Ó kúkú yọ Ọlọ́run ọba bó ṣe ń pín. Áńgẹ́lì rẹ̀ ó kú lè jọmọ rẹ̀. Áńgẹ́lì rẹ̀ ṣe bóun ńlá láṣẹ. Áńgẹ́lì rẹ̀ ó kú lè jóbi rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ lè já áńgẹ́lì rẹ̀, Ọlọ́run ló ń pín. Aláṣẹ ọ̀dọ́ máa ló gbà rẹ lọ. Omi Yínká o, omi tó sì lọ́tọ̀. Akìrídìí ọmọ ní gèdè èdè aṣọ tọ́rùn ni. Ó dá dúró o, aláṣẹ ọ̀dọ́ o. Ẹ̀sán bọ̀ wá ké o, àṣebí. Ṣèkàṣèkà wọ́n ti gbàgbé àjọ bí.
Ah, Daddy.
Rẹ̀mí lẹ́kùn tèmi, àwọn yìí my dear.
Ẹ káàbọ̀ sir. Yes sir.
Ṣé dáadáa ni?
Àdúpẹ́ sir.
Kí ló dé o tí ì padà lọ sí school?
Ah, ẹ̀yin náà ni mò ń dúró dè. Torí ó ní nǹkan kan tó wà very important tí mo fẹ́ bá yín sọ.
Dúró dé mi for what? But ó mọ̀ pé máa ń wọlé late tí n bá ti lọ bí iṣẹ́. Àbí Ṣé kí n ṣe pé o tún ní nǹkan mi?
No, far from that, Daddy. Ẹ̀yin tí ẹ kò ń ṣọ̀rọ̀ owó rárá.
Kí ni wàá fún ẹ l'assurance pé máa tètè wọlé lẹ́nu?
Mo gbọ́ nígbà tí ẹ̀yin àti mọ́mì ń sọ láàárọ̀ ẹ̀ wípé ẹ máa tètè dé pé because àwọn èèyàn kan ń bọ̀ wá béèrè yín pé ní meeting pẹ̀lú wọn.
Oh, that's true. Òótọ́ ni. Ok, kí ni ohun tó fẹ́ sọ tó fi dúró dè mí?
Ah, Daddy, nǹkan tí mo fẹ́ sọ fún yín yóò wà very important o. Daddy, for now, mi ì fẹ́ kẹ́ bá anybody dá business pọ̀.
Rẹ̀mílẹ́kún, sórí mo kò báyìí máa ń lápẹ̀rẹ̀. Ṣé o mọ̀ pé èmi àtàwọn èèyàn kan láti jọ wà nídìí business yìí tipẹ́tipẹ́ for very long time? Ṣé àwọn yẹn ni kí n má bàa dòwò pọ̀ mọ́ ni àbí kí n má allow newcomer?
Anybody. For now, please.
But ìyẹn ò possible, Rẹ̀mílẹ́kún. Ó mọ̀ pé kò possible. Láti ọjọ́ tó ti pẹ́ ni tí máa ń báyàn dòwò pọ̀. Ó dẹ̀ máa ń pè mí. Even kó tó di pé mo bí ẹ sáyé ni mo ti like joint ventures. You understand? Kò dẹ̀ wọ́n mi rí. Ó ṣe ní láti dè ní tó máa ní kí n má báyàn dòwò pọ̀.
Daddy, please, for now, ẹ jọ̀ọ́, ẹ má bá anybody ṣe business.
Ok. Ṣé o tó fẹ́ nìyẹn? Accepted.
Ẹ ṣé, Daddy.
Ẹ dé báàgì mi wá.
All right, sir. Ẹ ṣé.
Ẹ ṣé ma.
I love you, Daddy. Ń bọ̀.
Love you, daughter.
Àbí kí n bá yín bu drinks wá?
No, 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 jẹ́ relax náà.
Okay.
Ìyẹn ń ṣe gbogbo ìgbà.
All right, sir.
Àbẹ́ máa gbọ́ ọmọdé yìí. Kí n má béèyàn dá business pọ̀. Business tó jẹ́ pé mo ti ń ṣe ká tó bí ẹ. Tí n bá báyàn dá business pọ̀, kí ni èèyàn ṣe fẹ́ move forward? Kí ni a ṣe fẹ́ mọ tó ń lọ? Ọmọ kékeré ń ṣe.
So, tí n bá pè ẹ́, ò ní sọ pé kí n wá bá ẹ nílé àbí?
Tẹ̀má wá wò, mo ní ní mind láti pè ẹ́ láàárọ̀ yìí. Ó kàn jẹ́ wípé ẹni yára lògùn gbè ló fọ̀rọ̀ yẹn ṣe ni.
Ìwọ. Ìwọ ní máì láti kiri, ní láti kiri, ní láti ń gbé iná fi ṣe. Ẹ ṣé ìwọ kọ́ ni? Ìwọ tí mo mọ̀.
Oh, Lọ́lá, yes, I remember. Bọ̀bọ́ ẹ̀yẹn ń kọ́, báwo nípa ẹ̀?
Eré bọ̀. Sórí ọ̀rẹ́, ó gba mo ọ̀rọ̀ ẹ ti sọ èmi jàre.
What is it this time around?
Sórí Débọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ó ti sú mi. In fact, Débọ̀ lè gbóbi kò lè bóbìnrin gbé. Tí bá gbé igbá, Débọ̀ máa ní mi ò mọ̀ gbé. Tí bá gbé àwo, á ní mi ò mọ̀ gbé. Ah, ah, kí ló dé? Á máa kóra gógógógó bí ajá ilé kúkú báyìí ni. Ṣùgbọ́n the funniest thing ni wípé gbogbo kí tí bá ti lọ báyìí, á máa ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi káàkiri ni. Imagine. Ah ah, ṣé mo jẹ́ bí bébì ni? Ah, ọ̀rọ̀ ẹ̀ sú èmi o, ọ̀rọ̀ ẹ̀ sú èmi ya ni mo mi lè wá kú. I'm very very young. I can't die.
Lọ́lá, o lè change. Tí ẹ wà submissive ọkùnrin lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ́ kí lèèyàn lè ever ṣe fún ẹ tó máa wà satisfied pẹ̀lú? Even nígbà tí mi àti ẹ ń date, kí ni mo ṣe ever ṣe fún ẹ rí?
Ah ah.
To appreciate.
Ah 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 ah, pé kí ni?
Lọ́lá, I better kò change o.
Ah ah. Ah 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 ah.
Má jẹ́ kó late o.
Yomi, Yomi, dúró dúró. Kí ló mean by ọ̀rọ̀ tó sọ? Kí ni nonsense tó bá mi sọ yìí? Ah ah. Jọ̀ọ́ jọ̀ọ́, má fi ní mo mọ̀ jẹ́ o.
O ti ń bínú.
Mi ṣe ní bínú, o insult mi ní now.
Ohun ẹ ti ń le, just calm down.
Jẹ́ kí n sọ̀rọ̀ jọjọjọjọ.
Ohun ẹ ti ń lọ sókè, má bínú, má bínú, má bínú.
Jẹ́ pariwo. Imagine, ah, ṣé torí pé mo ti wá kí ẹ ń bí ẹjú ẹ̀kọ́ ẹjọ́ mi tí mo kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tí mo wá kí ẹ ń bí ni a kò kí ń ṣe fault ẹ̀, kò ń ṣe, ó bàjẹ́ gan, kò ń ṣe fault ẹ̀, ọ̀dọ̀ ẹ̀ dùn mí, èmi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ live mi fún ẹ ni a kò kí ń ṣe fault ẹ̀ now.
Alright.
Ẹjú ẹ̀kọ́ jẹ́ nǹkan tí máa mú kí n get out, kí n máa bá tèmi lọ.
Ẹ má bínú. Má bínú ṣùgbọ́n.
Mo bínú o, mo bínú, mo bínú, mo bínú. Wọ́n á pé bó ṣe jẹ́ náà sí yàn. Mi ò bínú. Ọmọ mi náà ló jẹ́. Ló wà tipẹ́ náà. Kò sí problem. Ṣé ká dẹ̀ máa lọ báwo dẹ̀ ni?
Williams, ó surprise bó ṣe ló fẹ́ pín percentage owó yẹn tí wọ́n máa gba 70% tí màá gba 30. Ó rú mi lójú o.
Àdìsá, ẹ bóyá ohun tí mo wí ò yé ẹ dáadáa. Ẹ ok, ṣé nítorí ẹ ló ṣe pé meeting? Ah. Ohun tí mò ń sọ ni pé ṣo mọ̀ pé tẹ́lẹ̀ tí owó bá ti dé bẹ́yìn, 25% ni máa ń fún ẹ. Mo wá increase ẹ̀ sí 30%.
Wípé owó móríyá lórí gbogbo iṣẹ́ tó ń ṣe fún mi ni mo ṣe ní látẹ̀ní lọ, màá máa fún ẹ 30%, èmi á máa mú 70.
Bó ṣe ń wò mí, cheating ni mo kọ̀. Cheating yẹn gangan ni mo wá torí ẹ̀ pé meeting yìí lénìí wípé mi ò gba irú ẹ̀ mọ́.
Cheating? Ibo ni cheating ti ń wá? Abo ti gbàgbé ni pé 25% ni máa ń fún ẹ tẹ́lẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ wà ní pé kí wọ́n á increase ẹ̀ sí 30 ló ṣe dogun cheating báyìí or what? Ok, tó bá rí bẹ́ẹ̀, kí ni o fẹ́ ká ṣe wá ṣe sharing formula nísìn?
You are now talking. Mo fẹ́ ká ṣe ní 50-50%.
Mi ò gbọ́ ẹ.
50-50%.
Àdìsá, ṣé o mọ̀ pé Williams ló ń bá sọ̀rọ̀ ṣá?
Nígbà tójú ò dùn mí.
Ok, jẹ́ ká ránra wa létí láti ìpìlẹ̀. O rántí pé mi ni mo ní business mi láti ilẹ̀.
Mo mọ̀.
Má bínú tí mo fẹ́ sọ yìí o, mo kàn fẹ́ ká ránra wa létí àwọn nǹkan kan bóyá àgbàgbé ni o.
No, o fẹ́ máa ṣèrègùn ni, mo mọ̀, mo mọ̀.
Ah, God. Mi ò fẹ́ kó rí bẹ́ẹ̀, mo kàn fẹ́ kó yí ẹ ní pé o rántí pé o kàn máa ń tẹ̀lé mi lásán, mo máa ń dáṣẹ.
Mo rántí.
Mo dẹ̀ fi stop sí pé mi ò fẹ́ máa dáṣẹ mọ́. Instead of that, kúkú máa tẹ̀lé mi kí n máa ráwọn ibì kan rán ẹ. Ìgbà tó dẹ̀ yá, mo ní màmá fún ẹ ní 25% lórí income, owó tó bá ti wọlé. Ó dẹ̀ agree, ó dúpẹ́ lọ́wọ́ mi ńgbà náà.
Wọ́n máa ń sọ náà pé kò sí ni tí ọmọ èèyàn bá ṣèyàn lóore, wọ́n máa fi ṣe èrègùn. Ṣùgbọ́n yes, ṣùgbọ́n mo fẹ́ kó mọ nǹkan kan. Ṣé o mọ̀ pé láti jẹ́ messenger kò rọrùn o?
Ṣé mi ò sọ ẹ́ di messenger? Ṣe bọ́ rẹ̀ pé ìwọ bá mi gbá bí kémi gbá ọ̀tún kí wọ́n gbòsì? Èmi ò pè é messenger.
Ah ah, messenger ni. Èmi ni máa lọ síbí, èmi ni máa lọ sọ́hùn, èmi ni máa káàkiri lọ síbi gbogbo àwọn ibi tí yóò bá ráyè lọ. Ó yẹ kó mọ̀ pé iṣẹ́ ni. Mo wá fẹ́ rán ẹ létí ijọ́ kan, bóyá mo sọ̀rọ̀ yẹn létí ẹ rí. Nígbà tí ó dọ̀ pọ̀, mo láti gun machine. Díẹ̀ ló kù kí ọlọ́kadà yẹn kó gbé ẹsẹ̀ mi há sí ẹnu mọ́tò. Tí mo bá ti kú ńjọ́ náà, kí ló fẹ́ jẹ́ èrè mi? Àwùjá kí ni mo fẹ́ filẹ̀ fáwọn ọmọ?
But ṣẹ̀ṣẹ̀ wà nù kínní mo fẹ́ increase percentage ẹ̀, ṣé yẹn ló wá bí ọ̀rọ̀ wa ń sìn? Nítorí nígbà tí mi ò tí increase ẹ̀ kò sọ̀rọ̀, ìgbà tí wọ́n á increase ẹ̀ sí 30% lọ́rọ̀ dé. Èmi ò ní lè afford 50-50% ṣá.
Ọ̀dà tí ò bá lè work, tí ò ń get mi, mo fẹ́ kó rántí nǹkan kan. Ṣé o mọ̀ pé signatory làwọn méjèèjì? Á jẹ́ pé owó yẹn á máa mí nínú àkáǹtì ni. Ó dẹ̀ dá mi lójú pé níwọ̀nba àgbà tí wọ́n bá tiẹ̀ sign tó fẹ́ gbowó jáde tó ò rí gbà, àwọn company yẹn wọ́n á fà yẹn.
Ok, ọ̀rọ̀ ẹ yé mi o. Ṣé o capitalize lórí wípé àjọ jẹ́ signatory sí account company nísìnyí ló ṣe ń ṣe léyìí? Owó dẹ̀ ti wọlé àbí? Èmi náà mọ ohun tí mo lè ṣe o. Ṣé o mọ̀ pé mo lè lọ bá wọn ní àwọn company tá a ti ń gbaṣẹ́ wípé mo fẹ́ change orúkọ mi padà? Ṣé o mọ̀ pé èmi náà mo change ẹ̀ initially?
Á jẹ́ pé èmi náà mọ irú ìgbésẹ̀ tí mo lè gbé nìyẹn. Ó jọ wà nú àwọn méjèèjì ni. Dúdú engine
Dèrè.
Mo mọ̀ pé ẹ tó iṣẹ́ yìí ṣe ni mo ṣe gbé fún yín o. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ disappoint mi. Ẹ má fail mi o.
Bàbá, failure yẹn ẹ yọ kúrò nínú ọ̀rọ̀ tiwa. Ah, a ṣe tí o sí fọmọ Ọlọ́run kọ́tà bá ti dáwọ́ lé, ó ti di ṣíṣe.
Òdu ni wá lọ́dọ̀ yín, a kì í ṣàìmọ̀ olóko yín mẹ́. Ẹ gbàgbé ẹ, iṣẹ́ yìí ó ti ṣiṣẹ́, ẹ̀kọ́ tébù ẹ̀ síwájú wa káàdì kárí operation.
Bàbá, ṣe rí dúdú tó ń bá yín sọ̀rọ̀ ẹ mọ́ ni o. Àwọn ilé wà lẹ́lẹ̀. Àsàrà ìlú fún rẹ̀, orí dúdú ó kó jẹ. Agent kú ní bó ṣe wà yẹn.
Èmi kọ́ Ọlọ́run ni.
Ẹ bá a sọ̀rọ̀ ibi tí a ti ń bọ̀, ibi tá à ń lọ, ibi tá a dé gangan, ká dẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ ní floor.
Orí ibi tá a dé dúró náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni 500,000 lówó yín. Ní báyìí màá fún yín ní 300 náà. Tẹ́ bá parí iṣẹ́, balance yìí ti ń dúró dè yín.
Sọ̀rọ̀ mọ́ Haúsá ní gàwúrí gàwúrí náà.
Owó rèé, ọjà rèé, ẹ fún wa lówó.
Kẹ̀dẹ̀ fún wa ní image ẹ̀ ń ta fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú. Ẹ bá ti rí image ẹ̀, ká má lọ mójó fún ojo. Tá a bá ti rí image ẹ̀, bàbá, ẹ gbàgbé.
Ṣé tí image ẹ tẹ̀lé mi.
Ah, wá, kí ló happen? Lagos colour, ibo ló ti wá? Ẹ̀yọ̀ Èkó, wo bí, wo bí, wo bí, wo bí tó bá pẹ́ láwọn tí mo ti pa lọ́jọ́ kìíní àná nìyẹn, tó bá tún tún ayé wa, màá tún tún ẹ pa.
Wá wá wá, kí ló ń ṣe ẹ? O lè wọ́n fún àwọn ní swaga yìí bá ṣé wọ́n lè máa fún àpẹjà ló wà ní sandin. Ọmọ ọkọ lójó ká wọlé jáde.
Ẹ dúró mi tẹ́jẹ́ yẹn, ibo lè rò pé lọ́dọ̀. Ẹ dúró náà, ta ló gúnyán fún ẹ̀yin méjèèjì tó ní tọ́bi òṣòro náà?
Tantala lórí ọ̀kadà ni.
Ọlọ́bẹ̀ lè fi rò pé ogun yẹn fún wa. Wetin dey happen? Wa ọ̀gbẹ́ni, má yẹn kàtìrì fún ẹbí tó dúró sí yẹn. O ti múnú bí I no dey vex. Má yẹn kàtìrì fún ẹ mẹ́ one two.
Dákẹ́ ẹnu ẹjọ́. Ẹ mọ èèyàn tó dúró síwájú yín ni.
Ìwọ ta ni?
Èmi nigi náà, èmi nigi tí wọ́n ṣá nínú omi lọ́jọ́ kìíní àná tí ò ṣá.
Wà tí ò bá ṣá náà, wà á dẹ̀ lo láìta, kò lè tó yẹn náà.
Olùkọ́ àkóṣà. Wá jọ́n tó lọ́n jọ́n tó lọ́n àṣírí mi báyìí ó yá fọ̀nà lẹ́ àwọn ilé ìfẹ́ kọjá.
Mo ní kẹ́ pẹ́lú yín mọ́, kí kẹ́kẹ́ pamọ́ àti ọ̀rọ̀ yín lẹ́nu. Ẹ wọnú ọkọ̀ yín yẹn lọ, kẹ́ lọ kọ àgbákò yín níwájú.
Ẹ́ńjìn kẹ̀kẹ́ pamọ́ àti òrò wọlé jọ àti òrò ẹ̀fẹ́ mú fi ṣàjáde àbí wèrè ní ẹni ẹ́ńjìn finá sí mọ́tò jáde kẹ̀kẹ́ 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 pamọ́ àti òrò.
Guy.
Imú mà níkà o, tí ò jẹ́ agbóòrùn àṣebí. Àdìsá, kí náà ń fà tá a fà tán? Kí ni tó le tó yìí? Ah, ládùúrú gbogbo oore tí a ṣe fúnra wa, ṣé ohun tí o fẹ́ fi san mí lẹ́san nìyẹn? Ìyẹn ló tọ́ sí mi.
Ṣáàyè ká gbà pé èṣù ni iṣẹ́ èṣù lélẹ́yìí, kò yé èmi náà.
Ẹ wo, ẹ dákẹ́ bàbá. Ṣẹ́rí Mr. Williams, that is life for you. We only get betrayed by the people we trust most. I understand. Àwọn boys wa kàn lọ fún patrol ni wọ́n bá rá àwọn boys yẹn wá sá. Ṣé mo pa àwọn àgbàdẹ sọ pé tí wọ́n bá ṣe rere, ara kì í wà yá o. Bá ṣe pursue wọn nìyẹn. At the end of the day, nígbà tá a arrest wọn, a bá ìbọn nu mọ́tò wọn àti picture yín. On the course of our investigation, wọ́n ní bàbá yìí ló ní pé káwọn wá pa yín.
So pẹ̀lú gbogbo ohun tá a ṣe fúnra wa, ikú ló tọ́ sí mi àbí? Kí ló dé? Ṣe bí wàá pè mí, wàá sọ fún mi pé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ní o, màá dẹ̀ dọ̀bálẹ̀, màá bẹ̀ ẹ́ kó dáríjì mí. Ẹ kí ló fẹ́ géènì nínú ikú mi? Sọ fún mi.
Tó bá jẹ́yàn ló fi ṣe mí, Ọlọ́run á bá ń bẹ́ṣù wí. Ibi tọ́wọ́ ìgbà wa kò yé èmi náà rárá.
Ẹ wo bàbá, shut up! Kí lẹ̀ ń sọ lẹ́nu náà? Ọ̀dàlẹ̀ ní yín, ọ̀dàlẹ̀.
Anyway, officer, èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ wípé bí Ọlọ́run bá ti fọ̀tá ẹni wọ́n ni kò lè pani mọ́. Pẹ̀lúpẹ̀lú èèyàn láti máa ṣọ́ra fún orú ọ̀tá bẹ́ẹ̀. Ẹlẹ́ǹkejì nínú ọpẹ́ mi ni pé káyé pé mo tójú bọlé oníṣègùn kan ni, màá ní agbára tán fún mi, òun ló ń jẹ́. Ọlọ́run ti gbèjà mi jà. Bọ́lọ́run bá wá gbèjà ẹ̀dá, kí ni Olúwa ẹ̀ tó ń sáré kiri fún? Ẹ wo, ṣé kí n sòótọ́ fún yín? Èmi ti yáfi ẹ o, mo ti yọ̀ǹda ẹ̀. Ó wà láàrin òun àtọlọ́wọ̀n ọba. Bó bá jẹ́ rere mo bá ṣe, ó kù sóhun àtọlọ́wọ̀n ọba lọ́wọ́. Bó jẹ́ ibi náà ni, ó kù sóhun àtọlọ́wọ̀n ọba lọ́wọ́. Ẹ bá mi yọ̀ǹda ẹ̀.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣeun, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé.
Bàbá, ẹ dìde, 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 dìde. Kí lẹ́yìn, kí ló ń dùnnú yín? Ẹ wo Mr. Williams, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Yes, ṣe rí ọ̀rọ̀ yìí sìn, ó ti di ti ìjọba. Even tẹ́yìn bá sọ pé ẹ ṣe case mọ́, àwa ṣe bẹ̀rẹ̀. This is attempted murder, baba. You are trying to kill someone. So à ń lọ ilé ẹjọ́, ẹ máa fojú balẹ̀ ẹjọ́ yẹn di dandan. Mr. Williams, ọ̀rọ̀ yìí ti kúrò lákàtà yín.
Well, Ó ti kúrò lọ́wọ́ tèmi báyìí.
Bẹ́ẹ̀ni.
Please, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á túnbọ̀ máa ran ẹ̀yin òṣìṣẹ́ ìjọba lọ́wọ́.
Àmín.
Wọ́n máa ń gbàdúrà kan pé wọ́n á ní ọkọ́ ọba, àdá ọba kò ní ṣá wa. Àmọ́ gbogbo ẹni tó bá ti ń lu ọkọ́ ọba, tó ń lu àdá ọba, ó di dandan kó máa ṣá wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Àdúrà tèmi máa gbà fún yín ni wípé gbogbo ìgbàkigbà tó bá ti ń ṣá yín, Ọlọ́run ò ní jó ràn yín.
Àmín, àmín.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan. God bless you.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, bá ń bẹ̀ wọ́n níjọ́ torí Ọlọ́run.
Thank you so much, all of you.
Bá ń bẹ̀ wọ́n níjọ́ torí Ọlọ́run.
Bàbá, ẹ má pariwo lọ́fíìsì mi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Hello? Corporal, come and take this man out of my office. Ẹ má pariwo lọ́fíìsì mi o.
La farqa bayna al-muslim wal-kafir. Wọ́n ní pé kò sí yàtọ̀ láàárín mùsùlùmí àti kèfèrí àyàfi irun. Ó wá tẹ̀síwájú báyìí.
Dúró, dúró náà, dúró náà. Amira, mo nífẹ̀ẹ́.
Ẹ nífẹ̀ẹ́ mi.
Amira, wallahi tallahi, mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ jù.
Bọ́dá Ṣẹ́gun, àtìgbà tí mo ti wọ school yìí, mo máa ń rí yín pẹ̀lú oríṣiríṣi obìnrin. Ẹ wá sọ pé ẹ nífẹ̀ẹ́ mi sìn.
Etí ò yí ẹ ló pọ̀ ju ètò yí ẹ lọ. Sórí gbogbo àwọn ọmọ yẹn, àwọn ló máa ń disturb mi. Àwọn ló máa ń tí bá ti jáde báyìí wọ́n jẹ́ gbádùn. Bí lè ṣe ń pè mí lọ́tún nìyẹn máa pè mí lọ́sì. Sórí mi gbọ́dọ̀ parọ́ fún ẹ, ìwọ ní obìnrin àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ dẹnu òfẹ́ kọ nílé ayé mi. Ṣó lè rí reason kò wà far-fetched, máa sọ̀dí fún ẹ. Ọmọ gidi ni ẹ́, ó rẹwà, ó tutù níwà, pábánbárì ẹ̀ ó tún wá lẹ́sìn. Mo fẹ́ fẹ́ ẹ sílé ní iṣu lọ́kà tá a máa gbé iṣu báyìí nínú ọ̀hún kọ̀ǹténà tá a máa lọ já síwájú lẹ́yìn tí màá kọ́ ni ó yá ẹ ṣẹ́rọ̀ mọ́ ẹ, ẹ kò fún mi kí n máa mú lọ. Èrò rere mo ní sí ẹ̀wọ̀n ẹ̀.
Ẹ wò, tẹ́ bá máa sọ nǹkan tẹ́ ẹ sọ yìí fún yàn, kò ń ṣe bírú èmi nítorí pé ọmọ kékeré ara mi ni mí. Àti pé ìwé ló ní kí wọ́n kà ní school. Tí ò bá ń ṣe pé ẹni kí wọ́n kọ́ yín bó ṣe ń kírun ni, mo ò ní tẹ̀lé yín wọlé.
Sórí ìdí ẹ̀ gan nìyẹn. Sórí pé torí ìdí ẹ̀ gangan báyìí ni mo ṣe ń kọ́ gbogbo nǹkan tí mo ń kọ́ yìí. Mo rẹ́dí àti sórí bó ṣe tó ọjọ́ tó bá ti fẹ́ lọ mọ́ bó jẹ́ àsàlátù o, tolóbìnrin tọlọ́kùnrin máa tẹ̀lé ẹ lọ. Tó bá ní ẹ̀sìn Islam yẹn o ò tiẹ̀ wá ṣe mọ́ o, àwọn ní oògùn ló fẹ́ tẹ̀lé o, àwọn ṣọ ibi tó bá ti lọ máa bó ṣe wà gangan nìyẹn.
Àwùjùbìlà.
Tó ti yé ẹ, gbogbo ọ̀rọ̀ mi ṣáà ti yé ẹ bẹ́ẹ̀ yẹn.
Ẹ wò ó dà pé irun tẹ́ sọ fún mi pé fẹ́ kí pé kí wọ́n kọ́ yín lé ní ẹ ready fún. Bóyá kí n máa lọ, tẹ́ bá ti ready kẹ́ jẹ́ kí n mọ̀. Ìwé mi dáńsìn.
Kí ló máa ń ṣẹ̀yìn ọmọ ẹ̀gàn wá ní. Dúró, kí ló máa ń ṣe ẹ́? Inú dídára dúró fún kọ́sítọ́mà, kí ni ta ló fẹ́. He said you want to talk to me.
Bá Ṣẹ́gun, mo pé nọ́mbà yẹn ẹ̀gbẹ́ kọ́ mi.
Why tó fi ń pè mí? But really, ó yẹ kó mọ̀ pé tó bá pè èèyàn tó ń gbé call, is it that they don't want to talk to you or something? So why you bothering? Business èmi àti ẹ ti parí now. Mo ti tọwọ́, mo rí pé rere lolúwa, kí ló tún fẹ́ kí n máa pè ẹ́ fún? Kí ló fẹ́ máa pè mí fún? It's done.
Bọ̀ Bọ́dá Ṣẹ́gun, ẹ̀yin lẹ sọ mí dobìnrin. Ṣé fẹ́ dàrin àjọ ayé mi rú ni?
What the hell are you talking about? Ṣé mi mo dá ẹ ni? Ṣé mo jọ́ lọ́hùn ni? Ìrìn àjò ṣé wọ́n jẹ́ Johnny Walker? Because I don't even know what you're talking about here. O ní láti focus o ní láti mọ nǹkan tó wá school ìwá ṣe. That's very important. Mo dẹ̀ máa bá ẹ wí tó bá fojú sí ìwé ẹ, mo máa bá ẹ wí tó jẹ́ pọ́kùnrin ló fẹ́ máa tẹ̀lé káàkiri inú school.
Torí pé ẹ rí mi lọ́mọ kékeré, ẹ wá yàn mí jẹ. Ẹ̀yin tí ẹ pé mo sọ fún yín pé mo ì tí mọ ọkùnrin, ẹ force mi, ẹ rape mi. Torí ẹ rí mi lọ́mọ kékeré. Ẹ̀yin náà máa kó ní tiyín níwájú, ayé yín máa bàjẹ́ ní ẹ̀yin àgbáyé òṣì yín. Nǹkan tó ṣe fún mi, ẹ máa kó ní tiyín. Ayé yín máa bàjẹ́ ní ẹ̀yin olórí burúkú kí mo bá sọ f'Aláàjì.
Ọ̀dí ọwọ́ ara ẹ̀ oníkiri kó ń sọ fàlàjì Alájì ló ní kó lọ kéwú lè ṣẹ́gun.
Ọlọ́run yọ máa fọ́ etí ẹ̀ sí i, ó dà pé kò mọ̀ tó bá sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? On to the next one, kí ló ṣẹlẹ̀ jàre?
Ojú ọmọ ilé náà ti jà.
Fuck off, talk, what's up?
Sexy.
Yeah, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, ẹja lọ man.
Sexy.
Àǹtí, ẹ kò jókòó, ó ti ń bọ̀.
Oh, ẹ ṣé gan. Oh, Yomi, you all right? Báwo everything?
Ó ní fọlọ́run. Ó tiẹ̀ dá orin sásìkò. Ó ṣàmọ̀ fẹ́ sí mi tí mo máa ń sọ fún ẹ.
Oh, mo mọ̀. Almighty Remy.
Of course. And Ọ̀rẹ́ mi, meet Lọ́lá, ọ̀rẹ́ mi tí mo máa ń sọ fún ẹ.
Okay.
Lọ́lá, meet àfẹ́sọ́nà mi.
Pleased to meet you. You're such a beautiful goddess.
Ẹ kú gbádùn o. Inú mi dùn púpọ̀ láti meet yín léni o.
Inú tèmi gan-an ló dùn jù, because inú mi dùn púpọ̀ gan-an láti meet you. I'm so happy. Sister, ṣé mo kọ́ tí mo fẹ́ kẹ́ ṣe? Mo fẹ́ kẹ́ ẹ bá mi tọ́jú Yọ̀mí gidigidi gan-an ni o. Oore ẹyọ kan tí mo ní látọ̀dọ̀ yín nìyẹn o. Mi ì fẹ́ kí ọwọ́ ìyá kankan wà lára ẹ̀ o.
Mo ti gbọ́, màá gbìyànjú agbára mi.
Ẹ ṣé, àdúpẹ́, ó ń tọ́jú mi.
Ọ ṣé ẹ̀rẹ́ ń dáńtorí ẹgbàwẹ̀ tó ń jọ̀sọ̀? Ẹ ó wà lára ẹ̀.
Àbó tí ń bínú.
Ẹ inú ẹ̀wẹ̀.
Má bínú o. Jẹ́ bá get drink tó máa mú jọ.
Ok, ṣe. But sister, ká má parọ́, ẹ rẹwà lóbìnrin gan. Seriously, like you look so beautiful.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Yomi gan ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún mi nípa yín.
Ṣé lóòótọ́?
And inú mi dùn gan láti meet yín lẹ́nu. Ó ti sọ bẹ́ẹ̀ ṣe máa ń dáná fóun, tẹ máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ń tọ́jú òun, tẹ́ jẹ́ kóun lack rárá.
Ọ ẹ má má dá Yọ̀mí lóhùn, alábòsí mà ní. Ẹ má dá lóhùn jàre.
Ẹ wò, ẹ jẹ́ kí èmi náà tètè wọlé lọ bá, torí èmi ò mọ nǹkan tó ń tẹ̀kẹ́ dá lọ tó tí ò tí gbé drink.
All right, all right. All right, all right. Fiancé. Èé, iná ni mo fẹ́ fi sí orí òrùlé sùn o. Ìyàwó àfẹ́sọ́nà. Níbo? Mo máa rò pé eré ni ó ṣe ní ṣá. Ah, lóòótọ́, èmi ni mo fà á tá a fi break up. And mo try láti correct mistake mi. Ni mo ṣe wá wá látìgbà tí èmi àti Yomi ti fira wa sílẹ̀. Ni mi ò ti ríro ọkùnrin bíi tiẹ̀ mọ́. Òun ló ṣe jẹ́ kí n súnmọ́. Ní ìrètí pé a ṣe lè fẹ́ra wa padà. Ẹ̀yìn tí mò ń kẹ́ gẹ̀gẹ̀ ni apọ́nbépo rẹ̀ yìí wá fẹ́ gbé lọ ní ọ̀sán kan òru kan. Ah, irọ́ ni o. Ohun tó bá gbà la máa fi fún un nígbà.
Aláṣẹ ọ̀dọ́ má ló gbà rẹ lọ. Omi Yínká o, omi tó sì lọ́tọ̀.
Ẹ̀rín fún un tọ́. Àjò mà ní dùn títì kó nílé má relé. Àsìkò ti tó kó yá já máa lọ o.
Èmi náà mọ̀, ṣùgbọ́n gbogbo nǹkan tí mo wá ṣe mi ò tí ì parí ẹ̀.
Ah ah, ẹ̀rín fún un tọ́. Irú ìsọkúsọ wo ló ń sọ lẹ́nu yìí? Èwo ní tiẹ̀ pẹ̀lú pé ò tí ì parí nǹkan tó wá ṣe láyé? Wo àsìkò ti tó o, kò yá jẹ́ á lọ.
Mo ní mi ò tí ì ṣetán.
Remy, I'm so excited that you stayed to talk to me today. Inú mi dùn gan. Hmm? But mo need kó sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi now. Bá mi sọ̀rọ̀ now. Ó ṣàmọ̀ nǹkan tá a jọ sọ tẹ́lẹ̀.
Mi understand, kí ni nǹkan náà?
Ah ah, Remy, má fi inú mi mọ́ mọ́ jẹ. Mo dẹ̀ mọ̀ pé ọ̀dọ̀ mi gangan nífẹ̀ẹ́ wà. Kàn ṣó ara ẹ̀ ni. Okay. Tó bá lóò mọ nǹkan tí mo sọ, máa sọ fún ẹ. Mo fẹ́ fẹ́ ẹ ni. I wanna marry you. I swear. Hmm? I love you.
Are you sure?
What kind of question is that? Ṣé n wo need anybody láti sọ fún ẹ pé mo sure ni? Hmm? I can't do anything without you. Please.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Èmi náà ti rò ọ̀rọ̀ ẹ dáadáa. Mo ti wò pé màá fún ẹ ní chance.
Ah! Ayé ẹ̀ ò ní bàjẹ́. Ah, ayé ẹ̀ ò ní bàjẹ́. Ayé ẹ̀ ò ní bàjẹ́. O ṣé, o ṣé, ah, ayé ẹ̀ ò ní, Ọlọ́run o ṣé, Ọlọ́run o ṣé, ìyá àwọn ọmọ mi. Ah, wo, a máa ṣe white wedding.
Really?
I'm telling you. Mo ti pinnu láyé mi tẹ́lẹ̀ pé mi ní bóbìnrin kan. Bọ̀ sórí àtijọ́ tí mo ti pàdé ẹ̀ báyìí, mi ì mọ nǹkan tó rọ́ọ̀lù mi. Oh God, mi sórí ìwọ máa bí gbogbo ọmọ inú mi fún. Sorry, gbogbo ọmọ inú ẹ̀mí ló máa bí fún.
Lóòótọ́.
Lágbára Ọlọ́run. Ah, oh, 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 bó ló ń lọ báyìí, bó ló ń lọ? Bó ló ń lọ báyìí?
Ah, Mo fẹ́ sáré dé library ni, mo fẹ́ lọ kọ́ àwọn ìwé kan.
Ṣé kí n drop ẹ?
Ah, kò jìnnà náà.
Mo lè sin ẹ́ o, mo lè fẹsẹ̀ sin ẹ́ o.
Ẹ kò sí problem.
Ah, má jẹ́ ń sin ẹ́ náà, má jẹ́ ń sin ẹ́ torí mo fẹ́ dé class. Lecturer yẹn dẹ̀ ti ń bá mi fa.
Okay, má worry.
No wàhálà. Báwo la ṣe máa ń ríra báyìí?
You have my number now, you can call me anytime.
Oh Lord, I can't wait. I can't wait. Take it easy, eh?
All right.
Ah, ìyàwó mi. Ìyàwó mi. Ìyá àwọn ọmọ mi.
All right.
Ah, ah, take it easy, eh? Ìyàwó mi. Ìyá àwọn ọmọ mi. Ìyá.
Rẹ̀mí, ah ah, ó dẹ̀ dúró dè wá. Ah ah, ó dẹ̀ dúró látẹ̀kùn ta tí ń pè ẹ́.
Ṣé máa ń ṣe bí ẹjọ́ bí ẹ̀ ti balẹ̀? Kí ló dé tó dà wá lóhùn?
Tí bá ti máa wá dá inú, ṣé inú òrùn náà ti máa sọ̀rọ̀ ni? Bẹ́ẹ̀ náà mo ṣe ní kẹ́ máa bọ̀ lábẹ́ igi ń bí báyìí.
Rẹ̀mí, mo rí wà tí bọ̀bọ̀ Ṣẹ́gun yẹn. Kí lẹ jọ ń ṣe mọ̀rúfà, kí lẹ dàpọ̀?
Ó kàn ń toast mi ni.
Ẹ́ ẹ̀ dẹ̀ sọ̀rọ̀.
Ẹ pọ̀ wọ́n náà ti bí kó sọ̀rọ̀.
Ẹ dúró ná, èmi àti èèyàn jọ dúró, although ó ask me out ni, but ẹ ṣe bóbìnrin ni mí, tó bá wùn mí màá ṣe yes, tó bá dẹ̀ wùn mí mo lè ní no, so kí ni big deal?
Ṣẹ́gun tó ń wò yẹn, kò sí anybody tí ò mọ̀ nínú campus. Sórí débi àwọn jambite tó bá ask her out, tó lọ sí ilé ẹ̀ tó gbà kó bẹ́ẹ̀ sùn, ó máa drug ẹ̀, á dẹ̀ rape ẹ̀. Yẹ́sùn kọ́.
Ẹ lè sọ, èmi like ẹ̀ ṣá, the guy is nice.
Ó nice bàjẹ́, ọkọ ilé ẹ nìyẹn. Tí ò bá tiẹ̀ rí gbogbo èèyàn fi ṣàríkọ́gbọ́n, ò lè fi ti Rita ṣàríkọ́gbọ́n. Ṣẹ́gun tó jẹ́ pé tó bá máa fẹ́ ẹ báyìí, ó lè yọ ojú ẹ̀ báyìí kó yọ sí ẹ lọ́wọ́. But tó bá ti rí nǹkan tó fẹ́ rí, tó ti rí ẹ tán, you are gone. Tó bá sọ fún ẹ ṣe pé ẹ mo ṣe kí lóbìnrin àtọkùnrin ṣe gbà fún.
Rẹ̀mí, má jẹ́ kí Ṣẹ́gun fi tiẹ̀ bẹ́ẹ̀ láyé jẹ́. Á better kó jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ṣẹ́gun tó ń wo yẹn, mo ti fẹ́ rí o, kò dé ń ṣèyàn gidi. Torí ẹ̀ ni mo ṣe ń sọ fún ẹ, jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Èèyàn máa ń change now, so.
Èèyàn máa ń change. Ó dẹ̀ lè love wọ́n ṣe bí torí wọ́n gbórí mẹ́rin wáyé. Nice one. Èèyàn máa ń change.
Èmi sọ tèmi, Ṣẹ́gun kì í ṣèyàn gidi, mò ń sọ tèmi, ẹ ní sọ̀rọ̀.
Èmi ń kánjú, màá máa rí yín later, ṣe ti gbọ́.
Rẹ̀mí.
Ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀.
Àánú ẹ̀ ò ṣe mí.
Èmi sọ tèmi o.
Orí ló yẹ o bó ṣe pín aláṣẹ ọ̀dọ́ Ọlọ́run ló yàn òye, Ọlọ́run ló dá ọ.
Ọ̀dọ̀ rẹ̀ mímú lọ.
Èyí ṣe yọ aláṣẹ ọ̀dọ́.
Mo jẹ́rìí ẹkùn.
Má ló bá rẹ lọ. Omi yínká o, omi tó sì lọ́tọ̀.
Kí ló dé, ìwé ní tiẹ̀?
Ṣé wọ́n kò máa encourage?
No, you don't talk like that. He's a man of himself. Let him do anything he wants.
Ẹ but mélòó lára ẹ̀?
Wọ́n máa
Pa lè pa lọ́la. Kó ní pẹ́ kú.
Okay, wait. Kí ló wá fẹ́ jẹ́ kó ṣe? Ó kì í ṣe game náà. Ṣé ìwọ ni kò fẹ́ ni? Nígà, ìwọ ni kò yẹra ẹ wò. Tó o bá pé lọ́mọkùnrin, jẹ́ kí wọ́n rẹ́ ẹ sí, kí wọ́n já ẹ sí.
Ẹ wo wo wo, tó bá wùn ẹ́, gbogbo nǹkan tí mo sọ fún ẹ, ọ̀rọ̀ ni mo bá ẹ sọ yẹn, ṣo get mi?
Ọmọ, park well jọ.
Wọ́n ló mọ̀járe, ẹjọ́ ló fẹ́ rò.
Park well.
Bá ti fẹ́ rojọ́ lọ Máa lọ media house, máa kó ẹ kó sínú school mọ́ rárá.
Ẹjọ́ lèmi fẹ́ rò. Nǹkan tẹ́ ẹ̀ sọ yóò tiẹ̀ bí mi, ṣó yẹ kó bá mi, a máa sọ̀rọ̀ later.
Later, bro.
Ó necessary kí wọ́n tètè máa lọ tiẹ̀, ó necessary gan. Okay.
Tó bá mọ̀ kó ní ìjọba.
A padà dé library tó bá yá. Ṣé má dá lóhùn o, enemy of progress ni bó ṣe wà yẹn. See, do as you like, do anything, anything you want to do. Jọ ọ̀rẹ́ mi, má gbàgbé mi, kí etí sẹ́ẹ̀tì bá wà. Èmi náà ní ìjẹ́ wọ́n ọmọ yẹn náà, ẹnì kò lè jẹ́ tán, ó pọ̀ gan, unbeatable ni.
Má sọ̀rọ̀ jù. Sly, no, no to talk now. You know me now. Èmi like ẹni tó já. Ó dẹ̀ ti já ara ẹ̀ nìyẹn. No time. You go dey around. Na the regular thing wey I dey do now. I put her to sleep. I do mine. You come in, you do yours. It's done.
Ṣẹ́ẹ̀dì.
No time, bro.
Báyìí, Wọ́n ní ìdí kòbókò.
You know say me, I no be lover boy.
Báyìí.
A jọ ń gbádùn ara wa ni bàbá.
Èmi gan máa dúró tiẹ̀.
Ọmọ máa update ẹ.
Of course, I will be around you.
Hey, hey, hello, wò wá, wọ́n ní wọ́n ló ń fọkọ mi. Nílé ayé ẹ̀ tó máa fi kú, wojú mi dáadáa, mi ò gbádùn o, mo lè rí báyìí. Nílé ayé ẹ̀ tó máa fi kú, má jẹ́ rí ẹ pẹ̀lú ọkọ mi mọ́, ìwọ ìdí ọkọ sí ó lè.
Oh, babe, what's up? Báwo ni ṣé wàá pa? Èmi rèé lẹ́yìn ẹ̀.
Ta ni babe? Ṣé mi?
Ṣé o mọ̀ pé babe ni ẹ ni? Wẹ́ látòkè ni. La cream la fresh ni ẹ náà. O set látòkè délé, ọmọlé ẹlẹ́rù ni ẹ, o bàjẹ́.
Ẹ gbà mí. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ o?
Ẹ actually, nǹkan tí mo fẹ́ ò lè. O mọ̀ mo gbádùn ẹ̀ gan, máa ń rí ẹ tó máa ṣe ń kọjá, mo like pàrọ̀ ẹ, as in mo love ẹ gan. Mo dẹ̀ fẹ́ kémi àti ẹ kájọ máa gbádùn ara wa, ó ṣáà mọ level tí mo sọ.
Ah! Mo dáràn. Ta ni mo jí rí láàárọ̀ iná? Ah! Dọ̀tun àbí kí ni wọ́n ti ń porúkọ ẹ̀yẹn náà?
Yes, Dọ̀tun.
Tí ọkùnrin bá wá tán lórí ilẹ̀ alàyè yìí, ṣé ìwọ ló wá kàn?
Kí ló ṣe mí? Wò mí náà, mo bad.
Ìwọ tó jẹ́ wípé ọwọ́ ẹ̀ kìkìdá ẹ̀jẹ̀ ni. Ọmọ cult.
Bó ló ti rí yẹn? Má pariwo.
Kò sí ohun tó ń lọ nínú ọgbà yìí tèmi ò mọ̀. Excuse me.
Ẹ gbọ́n nǹkan tó mọ yẹn sọ ni.
Akúkú gbọ́, bàbá olórí burúkú lọmọ yẹn. Ẹ̀gbọ́n bó ló ti gbọ́ gbogbo tó ń sọ?
Èmi náà mọ̀, ó yà mí lẹ́nu.
Ẹ wò, ẹ wò, ẹ mọ kàtà máa ṣe ń sìn. Ẹ má kí yẹn wọ̀nyí dá yẹn àtọ̀. Àbá ti dá àrínà, àmọ́ mọ kàtà máa ṣe lórí ọ̀rọ̀
See, a ní láti act fast o. Ọmọ yẹn ò gbọ́dọ̀ lọ scot free o.
yẹ kò lè lọ, kò lè lọ ẹni bí ẹ.
Like, ó ní kò sí nǹkan tó ṣẹlẹ̀ táwọn kì í gbọ́.
Ìyá ẹja kúrò ẹja kúrò ẹja kúrò.
Man.
Darling, ìjọba manage ẹ.
Yeah. Yeah, thank you. All right.
Wọ́n máa ń ṣe oríṣiríṣi àwọn èèyàn tó máa ń ṣe jákujàku. Darling, báwo ni?
Yeah, mo wà okay.
Ṣé òbínú bó kéré?
Ah, ó nice.
Bọ̀ ń lọ àbí?
Yeah, ó wà okay.
Yeah, orí pé ó thick lẹ́nu gan.
Ah, ó thick gan.
Eléyìí mix of fruits ni o, it's exotic. Wàá máa feel àwọn kọ̀ọ̀kan lẹ́nu, mí ilé ìdá kó fẹ́ dùn, ó ṣàmọ̀.
Ó ti yé mi.
Have fun, eh?
Okay.
Mo ń bọ̀.
All right.
Ah, o ti mú tán?
Hmm.
Ẹ̀ẹ́n. Pẹ̀lẹ́, kúṣẹ́.
Yeah.
O feel pé kò relax.
Ah, mo ti relax already, mo wà okay.
Ẹ̀ẹ́n. Ǹjẹ́ o, àbí wẹ́dà yìí ni? Wẹ́dà ìbọn mẹ́ máa mú ọkùnrin.
Ah, kòkò mi. Ẹ rí pé mo ti mú tán ni. Mo like ẹ̀ gan, ó thick dáadáa. Ṣó rẹ̀ yín ni?
Ẹ̀rẹ̀ mi náà bẹ́ẹ̀ yẹn. Ẹ̀rẹ̀ mi bẹ́ẹ̀ yẹn.
But mi mind tí bá lè rí díẹ̀ sí.
Ẹ ó wà ó kù ṣé bíi kíkú gbé gbogbo pálí ẹ̀ wá.
Ó máa better bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ̀pẹ́ yẹn máa dáa. Ẹ̀bùrọ̀ jẹ́ kó tutù díẹ̀ sí, ó wà ní fridge.
Okay.
Irú ọmọ wo leléyìí náà? Oògùn tí mo fi sínú drink ẹ̀, mi gbọ́dọ̀ fi sínú drink èèyàn méjì kó má sùn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo tún wá fi mẹ́rin, a whole four sínú drink ẹ̀ torí slide tó fẹ́ ṣe. Síbẹ̀síbẹ̀ kò sùn. Ah, kí ló ń ṣẹlẹ̀ gan? Àbí ṣé kó kì í mọ́lẹ̀ ni? Kí n kì í mọ́lẹ̀.
Àyà máa kú ẹ o. Ajá ẹ wọlé tí ẹkùn tèmi wá. Ó wá rò pé ò ní fẹ́ jẹ̀wẹ̀. Ikú ẹ kọ̀ wọlé arọ́ lásán ni o. Kò sí nǹkan tó máa fi èmi rẹ̀ mí lẹ́kún. Ẹ̀rí fún tọ́ ọmọ Ọ̀ṣun aláṣẹ odò. Kò sí tó máa fi ṣe o.
Ẹ tí ọmọ ìyá Ọ̀ṣun, ẹ wo ètò torí Ọlọ́run, mi ò mọ nǹkan tẹ̀ sọ, mi ò mọ nǹkan tẹ̀ sọ rárá. Ṣé ní drink ó sì kù? Tẹ bá fẹ́ máa gbé wá lójijì gbogbo pálí àti pálí gbogbogbò. Ó pọ̀ ní fridge, ó ní carton, ó tiẹ̀ ní pálí ńlá, ọ̀fẹ́ náà gbé fún mi ẹjọ́.
Gbẹ́nu ẹ sọ̀hún. Wò ó, àsìkò ẹ̀san ló dé, kò sáyé ẹ̀bẹ̀ rárá rárá. Ṣó ti gbọ́?
Ìdájọ́ tó bá dẹ̀ tọ́ sí ẹ, òun ló máa gbà. Torí ó ti pẹ́ tó ti ń ṣe.
Ẹ wo bó ṣe bẹ́ẹ̀ ṣe ní ẹbí mi náà pọ̀ tí kíní tó bá ti bẹ̀rẹ̀ sí í ṣe kíní, èmi kí mo tó bá ṣẹlẹ̀ ní àti.
Sexy, what's the matter? Kí ló ṣẹlẹ̀? Oh my God!
Ẹ̀sán bọ̀ wá ké o, àṣebí.
Kí ló ṣẹlẹ̀? Ah, ta ni mo fẹ́ pè báyìí ayé mi?
Ṣèkàṣèkà wọ́n ti gbàgbé àjọbí.
What about the girl ọmọ tó wẹ̀ wá ń kọ́? Sexy!
Adánilóró yìí gbàgbé ọ̀la.
Ah! Ta ló wà nílé? Sexy! Ó jọ.
Ó ti gbàgbé o pé gbàrú kì í fọ́.
Ọmọ tó wẹ̀ wá ń kọ́? Báwo ni ṣẹlẹ̀ sexy?
Àní márùn lóògùn ẹrù má ṣe o
Sexy!
Deborah, mélòó mélòó ọmọ ọjọ́ ni mo ti bá sùn kó kàtàn sókè ó ń sọ fẹ́mi pé kó sọ̀nà ń bẹ̀.
náà ni.
Ẹ́ tẹ́mi kan bá wá gbéṣẹ́ burúkú lé lọ́wọ́, kò sẹ́ni tó máa bí mí. Mo kí gbogbo ẹ̀yin màámi pátápátá, ẹ̀yin ìyá mi ẹyẹ abapá pẹlẹngẹ, ẹ̀yin màámi ẹyẹ abẹsẹ̀ pẹlẹngẹ, elija elijo elijajariya, ẹ̀yin lẹ ń fún mi ní àṣẹ, ẹ̀yin lẹ ń fún mi ní agbára tí èmi pásítọ̀ Àpáta ń lò. Ẹ má jẹ́ káṣírí mi tú. Ẹjọ́ Deborah ni mo wá fi sùn yìí. Ẹni kí gúnugún ó má ṣe, ìgúnugún ṣe ìgúnugún pa lórí. Ẹ̀yin lẹ sọ fún àkàlàmàgbò kó má ṣe, àkàlàmàgbò ṣe ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Àgbáǹréré tẹni kó gbọ́ràn sí mi pásítọ̀ Àpáta lẹ́nu tó kọ̀ tí yóò gbọ́ràn sí mi lẹ́nu, ìwọ orí ẹ̀ ṣàṣàrà ni. Ẹ wo ìjókíjó níjó asínwín, ìdíkúdí lẹ́rú wẹ̀rẹ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ.
Dúró bẹ́ẹ̀! Pásítọ̀ Àpáta, ìwọ tí ọmọ aráyé ń ti ara ẹ̀ sin Ọlọ́run ló wá ń tinú ìmọ́lẹ̀ wọnú òkùnkùn láti bà tọmọ aráyé jẹ́, ó tún wá ń pọ̀fọ̀. Ó tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run rárá.
Gbọ́nà láti bo ibo ló ti wá? Ta ni ẹ? Mo fẹ́ mú ẹ.
Èmi ni ẹrí fún tọ́, aláṣẹ odò.
Tí ìwọ bá jẹ́ aláṣẹ odò, ṣọlẹ́ mi, màá lọ kọrin pépé, màá mú magi náà tàbí magi chicken. Mi ò ní pé ẹnì kankan kó bá mi sè. Mélòó mélòó ẹja tí mo ti jẹ, màá gé ẹ sí wẹ́wẹ́, màá fi ẹṣin pẹpẹ sùn, màá wà púpọ̀, màá tún lọ wákò lọ́bẹ̀, màá fi jẹ, màá tún yàgbẹ́ dànù, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí mi. Èmi mo sọ bẹ́ẹ̀.
Gbẹ́nu ẹ sàn. Wò ó, àsìkò ti tó láti wá gba ẹ̀san gbogbo àwọn ọmọ tó ti bà láyé jẹ́.
Ẹ
Èmi ẹrí fún tọ́dẹ̀ ni mo máa gbẹ̀san náà.
ìwọ tó bá jẹ́ pé wọ́n ní ìwọ kéré, wo mi, màmí wọ̀tá tó jẹ́ màmá ẹ̀ gan, èmi pásítọ̀ Àpáta mi gbọ́dọ̀ yọ sí lálẹ́ odò kí n sọ fún wípé ó yá màmí wọ̀tá lọ fẹ́lẹ́, mo fẹ́ ṣe nǹkan báyìí fún mi ṣe kó má gbà fún mi. Ó kéré, kì í ṣe irú ẹ̀ rárá rárá. Má kú fáráyé o. Tí wọ́n bá rán ẹ sí mi, sọ wípé ò bá mi lé, jẹ́ kí n máa bẹ́ tó mi lọ. Ṣiṣẹ́
Gbẹ́nu ẹ sàn. Wò ó, ìjìyà tó bá tọ́ sí ẹ, òun náà ló máa gbà.
ò ṣe, thank you. O fẹ́ jẹ́ kí n lọ sọ fún ọmọ aráyé gbọ́ kí èmi pásítọ̀ Àpáta kí n lọ confess fún àwọn aráyé wípé iṣẹ́ burúkú tí mò ń ṣe rèé o. Ah, good, ó ti dà kí n sọ fún wọn wípé agbára òkùnkùn kì í ṣe agbára Ọlọ́run ni mò ń lò, àṣẹ burúkú ni mò ń pa jáde lẹ́nu.
Ẹ̀sán bọ̀ wá ké o, àṣebí. Ṣèkàṣèkà wọ́n ti gbàgbé àjọbí. Adánilóró yìí gbàgbé ọ̀la.
Ṣùgbọ́n ó kàn ṣe nǹkan tó dùn mí ni ó yẹ kó sọ fún mi wípé ò ń bọ̀, ó wá sọ fún mi, ó kọ́ mi, ó dùn mí gan, but màá try, ṣó ti gbọ́?
Ó ti gbàgbé o pé gbàrò kì í fọ́. Àní márùn lóògùn ẹrù má ṣe o náà ni.
Màá mi sọ pé mo lọ sọ pásítọ̀ Àpáta ẹ̀, ó yá, màá lọ sọ fún wọn.
Tó bá dẹ̀ ṣe tán ohun ajá àjọ ẹ lójú.
Olùgbàlà, olùgbàlà ní bàbá, ní bàbá, olùgbàlà, olùgbàlà ní ọmọ, ní ọmọ, olùgbàlà lèmi fúnra mi sẹ́, olùgbàlà Lèmi fúnra mi sẹ́, ẹ kú ìjókòó, ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Aláṣẹ ọ̀dá Ọlọ́run ló dá. Kò ṣeé forí gbárí pẹ̀lú rẹ̀. Aláṣẹ ọ̀dọ́ o, Ọlọ́run ló dá.
Ẹ kú ìjókòó ẹ̀yin ọmọ ìjọ mímọ́.
Pásítọ̀.
Iṣẹ́ Olúwa kò ní sú yín ṣe o.
Àmín.
Ẹ jọ̀ọ́, wọ́n lẹ́ ń béèrè ibi tí Adélébọ̀ ti gbóyún wá àbí ẹ fẹ́ mọ̀ bẹ̀? Kò yẹ kó jẹ́ ìyàlẹ́nu fún yín náà.
Pásítọ̀.
Ọkọ ẹ̀ ló fún lóyún, kò shut up. Jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ mi ná, ọkọ ẹ̀ ló fún lóyún. Ṣé wá rí ìdí agbára tèmi tí ẹlẹ́fẹ́ mọ̀? Àwọn ìyá mi ọ̀pàkẹ́, I mean ọ̀làkẹ́, àwọn alágogo idẹ, àwọn ni wọ́n fún mi ní agbára tèmi tèmi ń lò. Ṣé wá rí chọ́ọ̀chì tẹ́yìn wò yìí? Tẹ́ rò pé olú ìjọ mímọ́ ni orígun mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀bẹ̀ ṣe ń wò yìí ni mi ti rí màálù òye márùn márùn mọ́. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu.
Pásítọ̀.
Wòlíì. Ṣòwárí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ akọrin ẹjọ́ ń díjú ẹlẹ́yà ìwọ ń tiẹ̀, àánú ẹ ló ṣe mí wo obìnrin láàrin wọn. Gbogbo àwọn ọmọ ìjọ tí wọ́n ń kọ́ lórin ọmọ ogun ọ̀run, gbogbo wọn pátá ni mo ti ṣe aṣọ wọn sókè tó bá ń gbọ́ da dúdú lẹ̀. Gbogbo wọn pátápátá ni mo ti gbọ́ṣẹ́ wò. Bọ̀ tó lè wá dọ̀la ọ̀ kí n ránṣẹ́ sí wọn náà o, tó bá kọ àṣẹ wà lẹ́nu mi tí màá fi bá ẹ sọ̀rọ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Ṣe ní nǹkan míì ẹ fẹ́ sọ fún mi?
But ó ló máa kó wa yọ màá níjà. Káwá ní ìjẹ́ Sunday service. Ojú wo làwọn ọmọ ìjọba máa fi wọ̀ ẹ́ dà?
Ojú burúkú lọ́wọ́ máa fi wò yín, wọ́n á fojú rere wò mí lọ́wọ́ ìyá mi. Kò káyè.
Èmi ò láti máa wá church mọ́.
Wá apárí ọmọ Yakuba, ibo ló dà? Ibo lẹ ń lọ? Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín. Ibo lẹ rò pé ń lọ? Apárí ọmọ Yakuba, kí ló tí gbọ́? Tí bá sọ fún ẹ pé àwọn ìyá mi ló pàṣẹ, kí ló fẹ́ ṣe? Tí wọ́n bá sọ pé Ṣàngó ó pa sọ́jà, Ṣàngó ó pa sọ́jà, Ṣàngó ó pa sọ́jà, àwa máa sọ fún wọn wípé àwọn ìyá wa ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dẹ, ìjó yẹn dà, ìjó yẹn nì, ìjó yẹn dà, ìjó yẹn nì, ìjó yẹn dà, ìjó yẹn nì, orí iye náà ni ìjó yẹn nì, ìjó yẹn dà, ìjó yẹn nì. Àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dẹ, wọ́n máa ń jó, wọ́n á tún jùrù, wọ́n á tún ṣe báyìí, wọ́n á ṣe báyìí, wọ́n á tún jùrù, wọ́n á tún ṣe báyìí, wọ́n á ṣe báyìí. Àwọn gangan ló ń fà wá níyè, àwọn gangan ló ń fà wá lágbà. Àní wọ́n á tún jùrù, wọ́n á tún ṣe báyìí, wọ́n á tún jùrù, wọ́n á tún ṣe báyìí, wọ́n á tún jùrù, wọ́n á tún ṣe.
Ẹ káàbọ̀, èmi náà tó retí yín. Ṣọ́kọ̀ ò jẹ́po.
Wọ́n sọ pé ṣọ́kò jẹ̀pọ̀. Jóná, you no dey fear. Kí ni nǹkan tó ń fún ẹ gut náà sọ fún mi?
Ìbéèrè tí mi náà fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ bọ́ọ̀dù kékeré orí ńlá, kí ló fẹ́ mọ̀?
Kí ló ń gbé tó ń gbin gan?
Òun sọ fún wa pé o ti ń expect wa tipẹ́.
Kí ló fẹ́ ṣe?
Ṣé ọ̀rọ̀ ká bí ẹ ṣe ní ìbàyìí ni ó yá wèrè ni?
Ìwọ máa ṣe wà black.
Èmi ẹ̀rí fún tán, aláṣẹ lálẹ́ odò.
Ah, oh, Yomi, mo wà alright.
Lọ́lá, báwo ni?
Ah, ah, ìyàwó mi, báwo ni?
Àǹtí ṣe wà pa. Ojú yín máa ṣe wà díẹ̀.
Iṣẹ́ mà ní iṣẹ́ ló gbomi. Ẹ ṣé Yomi, ṣé o wà níbi tájọ́ lọ lẹ́yìn báyìí?
Lọ́lá, a ní lè jọ lọ bẹ̀yẹn lé ni o.
Ah,
Èmi àti ìyàwó mi fẹ́ débi kan, but tó bá mind, ọ̀la ńkọ́?
ok, kò sí wàhálà, kò sí problem. Ẹ jẹ́ kí n kú dé máa lọ síbi tí mo lọ ń gbà yẹn torí pé delay is dangerous.
Delay is dangerous. I mean, how?
Ọ̀rọ̀ owó là ń sọ yìí, owó mo fẹ́ lọ gbà.
Lọ́lá, ó ti like owó jù. Ìwọ́ọ̀dì yìí ni owó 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 ni.
Ṣé ò ń gbọ́kọ ẹ?
Anyway, tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ kí a drop ẹ lọ́nà then.
Ẹ ah, kò sí problem. All right.
Right.
Mm.
Ah, mom, time ti lọ. Daddy dẹ̀ tí dé, ṣé kò sí báyìí?
Oh, sorry, ó call. He said he won't be coming home. Mo ti wá gbàgbé láti sọ fún pé dáàdi ń lóun ò ní wálé. Èyí ló dọ̀la.
Mọ́mì, kí lẹ sọ yẹn? Dádì ò ní wálé kẹ̀. Ah, òwe mi àti wọ́n dẹ̀ jọ sọ nǹkan kan ò, mo dẹ̀ fẹ́ lo kinní yẹn.
Kí lẹ jọ sọ? Ah ah, wọ́n fowó ṣe ẹ́ ni. Gbogbo tí òjú mú wá mú wá mú wá mú wá lọ. Àná kọ́ ló sì gbowó kan lọ́wọ́ mi.
Mọ́mì, ọ̀tọ̀ ni tiyín, ọ̀tọ̀ ni ti dádì o.
Ah, mo ti wá, ó dàbí pé wọ́n ti fowó bọmọdé ìjẹ́jú. Wojú ẹ̀ wojú gbogbo Wokola wokola tó bá dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀ kí ló fowó rà, bílíbílí gírígírí, kàfi kó máa wo gbogbo ẹ̀ náà, kó máa ná gírígírí gírígírí, nǹkan tó fowó ṣe nìyẹn.
But mummy, nǹkan tó wà in vogue lélẹ́yìí náà.
Indeed.
Mummy, ṣe bẹ́ẹ̀ kọ̀ọ̀kan lè máa ń béèrè.
Oh, you are a good boy. Ọmọ dáadáa, ó tẹ́ ń disturb mi. Tó bá pẹ́ bí wọ́n ṣe rí ni gbogbo wọn ṣe rí ni kò bá dáa. Ó béèrè owó lọ́wọ́ daddy, ó lè ti béèrè 50,000 ọ̀rọ̀ kan sìn. Tó bá rówó, ara dídíndín, ara dídíndín. Ẹ̀yà ṣàmàrọ̀ gbogbo àmà àdán bling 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 bling. Ọmọ bàbá olówó. Àpẹẹlẹ o, ọmọ oníbàbà, our father's daughter.
Pàkéèrè pàké adáwọ̀ ẹkùn sí jìnnàjìnnà. Adé abájá tí tòun ẹkùn jọ ń ṣọ̀tá ara wọn. Ọjọ́ tí wọ́n jọ ń kọminú ara wọn, wọ́n ṣe rọ́ọ̀nì àti bá a ṣèké ẹlẹ́yà. Ìrìnwó ajá kò lè lépa ẹkùn. Èní ò irọ́ ni ariwo yé. Sórí orin tí mo kọ fún ọ̀hún, èdè Ẹ̀gbá mo fi kọ́. Ọmọ tó gbókọ rẹ̀ wá, bọ́rọ̀ rẹ̀ jẹ́ gẹ́lẹ́ ni mo sọ fún yín. Akọ òkúta ni tí fún akọ òkúta ẹgbẹ́ ẹ̀, aláṣẹ tí pàṣẹ fẹ́rẹ̀ òwòrán ọkọ rìbìtì tí ṣalágbá pèsè à bí bá ní kí n mọ̀ sọ̀lọ̀ ilẹ̀ òkun.
Bàbá, tí n bá gbọ́ yín yé dáadáa, akọ òkúta, nǹkan tẹ́ ń sọ yé mi.
Ọ̀kẹ́wé ni wọ́n ẹni tí ọ̀sẹ̀ darí sọ ni bẹ́ẹ̀ yóò bá forí jálẹ̀ agbọ́n. Agbọ́n ta bí yóò fọ́ gábẹ́rẹ́ lójú yóò gun yóò sì sún ṣẹ̀jẹ̀ bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Bàbá, kí la máa wá ṣe ń sìn? Ṣé kí n fi sílẹ̀ kó gbọ́kọ mi ni? A kì í lẹ́ni ní mo sọ ká mú kíkan.
Mo sàn ká mú kíkan. Ọ̀rọ̀ tó sọ nítumọ̀ lóòótọ́, ó nítumọ̀ nítorí àwọn ọ̀mọ̀ràn wọ́n ní àìgbàwòrán gàgà ká má fọwọ́ ẹ̀ tẹ̀ nǹkan ọ̀rọ̀ ni. Bó sì lè nǹkan ọmọdé sì tètè jí tó oko ní ọ̀bá kùkùté àti pé olóògùn ní ṣọkọ àbíkú. Gbé tiẹ̀ sí, gbé tiẹ̀ sí sọ.
Bàbá, ẹ ṣe gan-an ni. Èmi náà sọ bẹ́ẹ̀. Ah, mo sọ bẹ́ẹ̀ náà. Mo ní àkí ń lẹ́ni ní mo sọ ká mú kíkan.
Ọ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Ṣé wàá rí, inú mi ṣẹ̀ṣẹ̀ wàá dùn báyìí ni. Ah, bàbá, ẹ ṣe gidi gan, mo dúpẹ́. Gbọ́.
Jẹ́ wàá dùn gan ni.
Ẹ̀gà ẹ̀gà.
Mo lọ lọ. Bọ́ sí báyìí, kúnlẹ̀ sí báyìí. Máa mi ní kó kúnlẹ̀. Èmi ló ń dùgbò wá sí. Mo ní kúnlẹ̀ síbi tó wà yẹn. Máa wà mí lọ sí mbọ̀ ní táìmì.
Mo jáde.
Ó jáde láago 10 alẹ́.
Bọ̀bọ̀dá mi tó pẹ́ kúrò lè ní tẹ́ bá kúrò lè máa mọ̀ pé ó dọ̀pù wà ń ta.
Wo, as long as daddy àti mọ́mí bá ti ń lé, èmi lórí ilé yìí. Mo á ń fa ilé tí. Ọjọ́ tó bá rìnrìn kùnrin yìí, kò tó máa ṣe fún ẹ. Ọ̀ ń tàn ẹ nì. Ọkùnrin lèmi náà, ọ̀ ń tàn ẹ nì. Ó ní sùúrù, ṣé nítorí kò tí wọ́n school sí, o ti bí kò ti ní freedom àbí? O lè máa ṣe nǹkan tó wù ẹ́. Má worry. Ìwọ tún ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ mi. Kò tó máa fojú ẹ rí. Mo fẹ́ lè fẹ́ létí wá díẹ̀ mi tó bá di ọjọ́ mi. Mo fẹ́ lè àní kó jáde kó wá máa kẹ́sẹ̀ lẹ́sẹ̀ kó máa bọ̀ ní táìmì kó wá nǹkan tó máa ṣe fún ẹ. Wàá mọ̀ kó lẹ́gbọ̀n lọ́jọ́ yẹn. Èmi ò lè ṣe kankan. Má worry.
Àbí o, I just thought of something else. Àbí èèyàn jalè ìṣàṣẹ́wò àdèlè jalè àbí òun mo ṣe ní kí n fi èjì kẹta. So mo ṣe ní kí n tó distribute ẹ̀ káàkiri kí n kọ́ pé gbé wá báyẹn méjèèjì. So nǹkan tẹ́ bá ti fún mi òun ni final. So ìyàwó mi.
To me, eléyìí is beautiful. This is really nice. And you know, fruit is good for the body, so mo like it.
Really?
Yes.
Tòótọ́ ni, no, tòótọ́ ni, you're right. Ah, in fact, inú mi dùn gidigidi gan. So, Mr. Ogagu.
Anyway, má tẹ̀tí sọ̀rọ̀, ó try. Ọmọ wa náà ni ẹ̀, ó ti ń grow.
Ah.
Very soon you get there.
Ṣé ẹ gbọ́? Ṣé o ti ń gbọ́kọ̀ ẹ̀? Ṣé o gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Èmi lọ mú ẹ, ẹ má lọ tẹ́. Yẹ̀mí, má tẹ́ o. Àjọ ẹyẹ lójú ìyàwó ẹ o. Kí ló ṣẹlẹ̀?
Remi, are you okay?
Fẹ́mi gba kọ́pì. Ó dàbí pé òyì fẹ́ máa gbé mi wá látinú. Bóyá kí n lọ relax díẹ̀ sínú ilé.
Okay.
Àbó ti débẹ̀ ni.
I'm coming. Just a minute.
All right. Ó lè joyún o. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ìyàwó mi. Pẹ̀lẹ́ o. Fiancé. Fiancé àwọn ta ni? Apẹ́lẹ́pẹ́ ti mú ẹ. Pẹ̀lẹ́ o.
Rẹ̀mílẹ́kún, Rẹ̀mílẹ́kún, má ṣe báyìí fún mi. Ṣé gbogbo nǹkan tó ń ṣe ó máa ń dẹ́rù bè mí? Ẹ́ torí bó ṣe ń ṣe é gan ò tiẹ̀ jẹ́ kí n mọ̀ ó kàn ń dẹ́rù bà mí. Ṣé pé olóòtú ṣe ń ṣe é ń sìn?
Ìyá mi, àjò ò lè dùn títí kó nílé má rí lé o.
O tún ti bẹ̀rẹ̀ kátikàti. O tún ti bẹ̀rẹ̀ kátikàti. Gbogbo jákujàku tó máa ń sọ, èmi ní mi ò fẹ́ máa gbọ́ mọ́. This is home. Ẹ́ àjò wo ló ń lọ? This is home. Anyway, mo mọ̀ pé tí bàbá ti ń ṣèyàn kò sí nǹkan tí ò lè ṣe àkọ́bà bó ṣe máa ń ṣèyàn nìyẹn. But ìsọkúsọ yẹn náà ó ti tó bẹ́ẹ̀ yẹn. I am here. This is mommy. I'm here. O mò ń bọ̀ jẹ́ ń lọ yọjú sí grandma wọn dúró.
Áńgẹ́lì mi o, máma kú o, aláboyún o, áńgẹ́lì rẹ ni òjìji rẹ ṣe bóun lẹ́ni kejì rẹ o.
Torí gbogbo kátikàti kátikàti tó sọ gbà tí grandma náà dé bó ṣe ń sọ náà nìyẹn. Màámi wọ bí bó ṣe ń sọ náà nìyẹn.
Aláṣẹ ọ̀dọ́ o, má ló gbà rẹ lọ. Aláṣẹ ọ̀dọ́ má ló gbà rẹ lọ. Omi yínká o, omi tó sì lọ́tọ̀. Akìrídìí ọmọ ní gèdègèdè aṣọ lọ́rùn ni.
Màámi, ẹ kú jókòó.
Ó dánú o.
Jọ̀wọ́ ọkọ mi, kú ọ̀rọ̀ ọmọ.
Yes, ma.
Káàbọ̀ ọkọ mi, kú ọ̀rọ̀ ọmọ.
Yes, ma, ẹ kú jókòó. Yes, ma.
Mo sún ọ̀rọ̀ Rẹ̀mílẹ́kún kì í ṣojú lásán o.
Káyà tètè wá ń ta máa ṣe sí i kí ọ̀rọ̀ ẹ̀ kó má lọ di pé omi máa lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Ọlọ́run ò ní jẹ́ àfojúsunkún ẹ̀ o.
Àmín.
Ká tètè wá ń ta máa ṣe sí i ní kíákíá.
Ṣe rí ètò tí ẹ̀ ń bà mí lẹ́rù, òun làwọn dídágbére tó máa ń dágbére. When she's not abroad, tábà ní pé òkè ọmọ fẹ́ o ilé òyìnbó sú ẹ, ò fẹ́ lọ lé, a máa ṣe ń gbà mí bí ìgbà tó yẹ pé màmá rògbà tó ń lọ lé ọkọ ni. Ìgbà mi màmá wò pé ah, ṣe àbò fẹ́ lọ ìlú òkè ni, because nígbà tó bá ń dáṣà àjò lè dùn kó nílé má relé. Ilé ebo ni? This is your house. Ilé ebo ló ń lọ? Mami, ó ń jẹ́ kẹ́rù bà mí o.
Mo kúkú gbọ́ bó ṣe ń sọ, àmọ́ nǹkan tá a máa ṣe ni wípé tó bá ti ń di ní fẹ́ẹ̀rẹ̀ láàárọ̀ ọ̀la, ká gbé Rẹ̀mílẹ́kún lọ sọ́dọ̀ Ìyá Ọ̀ṣun. Kọ́lọ́ má fi Rẹ̀mílẹ́kún pa wá lẹ́kún o.
Àmín o.
Káyà mọ tá a máa ṣe ní kíá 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 kíá.
Àmín, àmín.
Tá a máa ṣe nìyẹn o.
Àmín. Ìwọ lọ, má fi rẹ̀ mí lẹ́kún pa mí lẹ́kún.
Àmín o.
Má fi rẹ̀ mí lẹ́kún pa mí lẹ́kún. O ti fi pa mí lẹ́rìn, má fi pa mí lẹ́kún.
Àmín o, àmín o.
Hey!
Àmín.
Bá ṣe máa ṣe gangan náà nìyẹn.
Ah, nífẹ̀ẹ́ rẹ̀ ọ̀la báyìí.
Bẹ́ẹ̀ ni mà.
Nítorí náà ibi ni màá sùn.
Ẹ ó wọ ẹ, ẹ ṣé màmí.
Ibi ni màá sùn ká lè tètè jí lọ.
Ẹ ṣé.
Wọ́n bá ti ń pàṣùbà báyìí.
Ibẹ̀ yá.
Lọ yá.
Ah! Ah! Ọmọ yìí sọ̀rọ̀ o. Ọmọ yìí sọ̀rọ̀. Lóòótọ́ lọ̀rọ̀ tọmọ yìí sọ. Àjò ò lè dùn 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 kò nílé má relé. Ẹ ti fún un níwọ̀ jẹ.
Ah, fún wọn jẹ. Ah, fún.
Ah, ṣebí mo sọ fún yín wípé kò gbọdọ̀ jẹ ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì. Ah, ó ti jọ ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì.
Ah.
Níbo?
À ń jọ̀gẹ̀dẹ̀ ńlẹ̀. All manners of ọ̀gẹ̀dẹ̀, all kinds of ọ̀gẹ̀dẹ̀. A kì í jẹ́ ńlẹ̀ wa, kódà ọkọ mi ò like ọ̀gẹ̀dẹ̀. Mo tún wá sọ fún pé nídìílé wa ò wọ́n lọ́kọ tí bá fẹ́ o kó má jẹ ọ̀gẹ̀dẹ̀ o. Gbogbo ẹ̀ ọkọ mi ò àti gbogbo ọ̀gẹ̀dẹ̀ pátápátá kò sí kankan tá à ń jẹ. À ń jẹ, àbí màámi?
Kódà wọ́n sọ dé èèwọ̀ ni.
Ẹ bá ń kórè yeye o, yeye Ọ̀ṣun. Ọ̀ṣun nìkan ló mọ̀ bí ìyá wa o. Wọ́n pè é bí ológun ẹrú o. Wọ́n pè é bí ọlọ́gbọ̀n ní wọ̀fà o. Wọ́n pè é bí ọlọ́gbọ̀n ní wọ̀fà. Wọ́n kọ̀ṣun àgègè ọlọ́mọ àdìmúlà o. Ọlọ́mọ àdìmúlà.
Ìyá o, ẹ kú iṣẹ́. Àkókò tèmi máa tó. Torí àjò títí báyìí kó nílé má délé. Kò ń ṣàwọn òbí mi ló fún mi wọ́n jẹun. Àwọn ọmọ adarí ni wọ́n gà kókò kéré. Lọ sáré lè padà sí ibi tí mo ti wá. Ẹ ṣe wá rí. Nǹkan kan tí wọ́n fẹ́ kẹ́ ṣe fún mi ni wípé mo fẹ́ kẹ́ bá mi sọ fún àwọn òbí mi wípé wọn ò gbọdọ̀ sunkún o. Àìjẹ́ bẹ́ẹ̀, gbogbo oore tó ti ara mi wá pátá, gbogbo ẹ̀ ló máa padà. Ṣùgbọ́n tí wọ́n ní wọ́n bá fi lè máa dùn nígbà tí mo bá lọ tán. Ìfẹ́ mi, ààbò mi yóò wà lórí wọn. Ẹ bá mi sọ bẹ́ẹ̀ fún wọn. Èmi ẹni tó tọ́ mo lọ náà.
Agbékọ̀ olóhùn ò dáró mọ́, àlùkò kọ̀ olóhùn ò kò sùn. Àbẹ́ ẹ̀ gbọ́, àjò ò lè dùn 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 kó nílé má relé. Ọmọ yìí ti padà sílé.
Màámi bá ń jí Rẹ̀mílẹ́kún.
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 Ah! Yé!
Ewọ̀ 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 ewọ̀.
Ma yé! Yé! Yé!
Ẹ gbọ́dọ̀ sunkún bí tí wù kó mọ kó ta yín lára tó, omi ojú yín ò gbọ́dọ̀ kán lẹ̀, àti níbí àti nílé gbogbo ẹ gbọ́dọ̀ sunkún, torí tẹ́ ẹ bá sunkún gbogbo ń tẹ́ ẹ kó jọ pátá gbogbo rẹ̀ ni ó pòórá.
Ah! Yé!
Ọmọ ni o, ilé ni, ọrọ̀ ni, owó, gbogbo nǹkan tí ń dán pátá ni ó padà di. Ẹ má sunkún o, ẹ má sunkún rárá rárá, ẹ yá mọ́ rẹ́rìn, kẹ́ ẹ mọ́ dunnú. Ó ti padà.
Ẹ kú ilé o. Inú mi dùn láti padà wá sáàárín yín. Èmi Èmi náà dẹ̀ mọ̀ pé ó ti ń wù yín pé kì í ti padà sáàárín yín tipẹ́. Bẹ́ẹ̀ni. Ẹ má bínú. Ilé ayé ló dùn mọ́ mi púpọ̀. Mo dẹ̀ mọ̀ pé torí ẹ̀ lẹ́yìn náà ṣe fi ẹ̀mí ìgbàgbé sí mi lọ́kàn, tó fi di wípé ọmọ adarí oorun fi fún mi ní ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì jẹ tẹ́ ẹ̀ fi fún mi lára.
Bẹ́ẹ̀ni, àwa la fi gbàgbé sí ẹ lọ́kàn.
Ẹ ṣeun. Èyí tí mo wá dé yìí o, èmi ò lọ bí kankan mọ́ o. Mo ti dé pátápátá báyìí. Ṣùgbọ́n mo wá fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín o.
Kí nìyẹn o?
Mo fẹ́ yẹ kẹ́ ẹ fún mi láyè mi láti padà sílé ayé. Mo fẹ́ lọ gbẹ̀san lọ́wọ́ ọmọ adarí hun tó fún mi ní ìwọ jẹ.
Ó fẹ́ gbẹ̀san.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ gbẹ̀san.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Àṣẹ́gun.
Ẹ ṣé, mo dúpẹ́.
Áńgẹ́lì mi o, máma kú o, alábòmí o, áńgẹ́lì rẹ ni, òjìji rẹ, ṣe bóun lẹ́ni kejì rẹ o, aláṣẹ ọ̀dọ́ o, má ló gbà rẹ lọ. Aláṣẹ ọ̀dọ́, má ló gbà rẹ lọ. Omi yínká o, omi tó sì lọ́tọ̀. Akìrídìí ọmọ ní gèdègèdè aṣọ lọ́rùn ni. Ó dá dúró o, aláṣẹ ọ̀dọ́ o, aláṣẹ ọ̀dọ́, má ló gbà rẹ lọ. Omi yínká o, omi tó sì lọ́tọ̀. Akìrídìí ọmọ ní gèdègèdè aṣọ lọ́rùn ni.
Àjò ò lè dùn títí kó nílé má rí lè. Yọ̀mí, mo nífẹ̀ẹ́ gidi gan-an ni. Àmọ́ àlá lásán ni tí ò lè ṣẹ. Ó wù mí kí n bẹ́ẹ̀ kalẹ̀ o, ṣùgbọ́n kò sáyè fún mi. Mo wá bẹ́ẹ̀ gbàdúrà sí Elédùà kó bẹ́ẹ̀ pèsè aya rere tó máa bá ẹ kalẹ̀. Owó, ọmọ, àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀, gbogbo ẹ̀ náà ni wàá fi jogún fún ẹ. Èmi aláṣẹ odò mo lọ ná.
Irú àláwo lélẹ̀? What kind of dream is this?
Áńgẹ́lì ẹni ṣọ́ mi onírìn àjò ayé mi o. Áńgẹ́lì mi má padà lẹ́yìn mi o.
Àjò lè dùn kónílé má rílé.
Aláṣẹ ọ̀dọ́ o, áńgẹ́lì mi ni.
Bí ìrìn àjò Rẹ̀mílẹ́kún ṣe rí nìyẹn. Ìgbà tójú ọmọ yẹn ń pọ́n mi gan-an gidigidi ni mo tọ̀ ìyá Ọ̀ṣun lọ. Àwọn náà fi Rẹ̀mílẹ́kún, àwọn náà fi Rẹ̀mílẹ́kún nígbà náà lọ́hùn.
Imú máa nìka o. Ó níka kò jẹ́ agbóòrùn àṣebi. Ìyá Rẹ̀mílẹ́kún, ó ṣe dá o. Ó ṣe ó kù díẹ̀ káàtó. Ó ṣe wá jẹ́ àsìkò tí Rẹ̀mílẹ́kún kúrò láyé ló ṣe ń sọ eléyìí fún mi. Ó tiẹ̀ ṣe mistake látijọ́ tí èmi àti ẹ ti ń fẹ́ra wa. Tá a fi bí Rẹ̀mílẹ́kún sáyé. Kò tiẹ̀ ṣe mistake àbí kò tiẹ̀ mọ̀ọ́mọ̀ mọ́ tí yóò kó náà tí ló pa ẹ́. Kò tiẹ̀ wá kò jí secret, kò jí sọ fún mi. Why?
Kò ń ṣẹjọ́ mi náà kọ́ mi.
Ah, obìnrin.
Kò ń ṣẹjọ́ mi náà.
Ẹjọ́ ta ni?
Ìyá Ọ̀ṣun ló sọ wípé àṣírí yẹn àárín èmi àti àwọn pẹ̀lú ìyá tó bí mi lọ́mọ nìkan ló gbúdọ̀ wà. Òun ni mi ò ṣe lè sọ fún ẹ. Ìwọ náà dẹ̀ mọ̀ ẹni tó bá ń wọ́ ọmọ kò sí ohun tẹ́yìn ò ní ṣe tán. Má bínú ọkọ mi jọ.
Ah, ó mà ṣe o. Ṣé irú ọmọ báyìí ló wá yẹ kó bọ́ ọmọ yẹn mi lọ́wọ́? Àbọ̀ wá jásìkò tó bọ́ tán ni mo ṣẹ̀ wá mọ rírì ọmọ tí mo bí. Ah, ó burú kí bàbá tó ní ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Àmọ́ mo ti ń fura sọ́mọdé yìí nígbà tó wà láyé. Gbogbo ìgbésẹ̀ mi láyé ló máa ń sọ fún mi. Dádì mi, ibi ni ẹ rìn sí, ibi ni ẹ má rìn sí, ibi ni ẹ gbà, ọ̀nà yìí ni kẹ́ tọ̀, ẹ má tọ̀ bí.
Ọ̀nà rèé, ìgbẹ́ rèé, mi ò fura, àmọ́ níbi tí mo ti bẹ̀rẹ̀ sí ní fura sí. Rẹ̀mílẹ́kún yìí ló jẹ́ kí n kọ́kọ́ mọ̀ pé ọ̀dàlẹ̀ ni Àdìsá ọ̀rẹ́ mi tí mo ní. Ó kú sọ fún mi, èmi ni mi ò gbọ́. Ó ní kí n má bàa dòwò pọ̀, mo ní kò ṣeé ṣe. Ṣé tèmi bá wá mọ̀ pé alágbára lọmọ mi, ṣé mi ò ní bọ́rọ̀ sí lẹ́nu? Àmì ara tó sọ mí, mo tún fura bákan náà níjọ́ tí àwọn olóhun tí wọ́n dé sílé wa tán náà fẹ́ gbowó. Ṣé bí mo ti lọ gbowó jáde fún wọn? Ó ṣíjú wò wọ́n lójú báyìí, lédè àìyedè bẹ́ sílẹ̀ wọn láàrin. Lẹ́yìn ìgbà yẹn, ó wù mí kí n sọ jáde pé irú ọmọ wo ló jẹ́ ọmọ yìí, àmọ́ mi ò tún ríro. Ah, mi ò tún ríro. Ṣe irú ọmọ báyìí ló yẹ kí n lose? Ẹ ráyè mi báyìí. Ah!
Ṣé kìí ṣe pé ẹ fẹ́ máa sunkún?
Jọ ọkọ mi, má ké o. Èyí Ọ̀ṣun ti sọ pé tá a bá fi lè ké pẹ́rẹ́, gbogbo nǹkan tó tara ọmọ náà wá sọ́dọ̀ wa wípé ó máa gbà padà lọ́wọ́ wa o. Wọ́n ní ká ṣáà máa rẹ́rìn ni o. Jọ ọkọ mi, nítorí ọlọ́, má ké o.
Ẹ̀rín.
Má ké orí pé mi náà ò lè ké o, má ké o.
Bóyá ìyá máa rẹ́rìn.
Ijó lèmi ò máa jó, ẹ̀rín lèmi ò máa rín, Olùgbàlà ti ṣẹ́gun fún wa, hallelujah. Mi ò ké o.
Má bínú, má bínú sí mi o.
Wo ọ̀rẹ́, ọ̀rọ̀ ọmọ yẹn ti sú mi o, mi ò gbọ́dọ̀ parọ́ fún ẹ o.
Ó jẹ́ kó tún fún ẹ tí wọ́n ti wà láwọ́ ọdún máa ṣe nǹkan ní máa
Get out.
Ah, lórí tí kí ẹ̀rù bí mo pọ̀ wọ́n báyìí.
Omi pọ̀ wọ́n báwo? Orí pé yẹn rún bí òkú tó ti kú bí 20 ọdún sẹ́yìn ni.
Ẹ jọ̀ọ́, ṣé mo rùn lọ́dọ̀ yín náà?
Ẹ̀wọ̀n tó ń fẹnu fara tó tún béèrè lọ́wọ́ wa. Jọ bọ̀bọ̀, ṣé o fẹ́ sanra ni àbẹ́jọ́ òṣèlú ló bá rò? Jẹ́ ká máa lọ tiwa náà.
Hey! Ah, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo kú, mo dáràn. So, mo rán àwọn pípọ̀ yìí náà. Ah, tèmi ti bàjẹ́, tèmi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́ o. Ah, ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀, ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ah, ayé mi ti bàjẹ́. Bàbá Dégèrè, bàbá ti kú. Bàbá ti kú. Ah, mo gbé. Hey! Kí ló tún kù fún mi nílé ayé? Nígbà tí gbogbo èèyàn sá fún mi, wọ́n ní mò ń rùn bíi pọ̀nmọ́. Àwọn míì àtún ní mò ń rùn bí òkú tó ti kú fún 20 ọdún. Ẹbí sá fún mi, ará sá fún mi, ọ̀rẹ́ sá fún mi, Yomi gan sá fún mi. Kò tiẹ̀ tún lè dúró gbọ́ ohun tí mo fẹ́ sọ. Nígbà tí mo ń torí èèyàn jìyà, tí ó tiẹ̀ wá lè gbọ́ mi. Kí ló wá kù báyìí? Kí ló kù fún mi nílé ayé? Ikú yá jẹ́sìn lọ.
Aláṣẹ ọ̀dá òye, orí ló yẹ o bó ṣe pín. Aláṣẹ ọ̀dọ́, Ọlọ́run ló yàn òye, Ọlọ́run ló dá ọ, èyí ṣe yan. Aláṣẹ ọ̀dọ́, má ló gbà rẹ lọ. Omi yínká o, omi tó sì lọ́tọ̀. Akìrídìí ọmọ onígèdè èdè aṣọ lọ́rùn ni. Ó dá dúró aláṣẹ ọ̀dọ́ o, aláṣẹ ọ̀dọ́, má ló gbà rẹ lọ. Omi yínká o, omi tó sì lọ́tọ̀. Akìrídìí ọmọ onígèdè èdè aṣọ lọ́rùn ni. Ó dá dúró aláṣẹ ọ̀dọ́ o. Bójú bá ń pọ́n ni kò sára ta ò lè dá. Gbígbà bá ń fi ní èrò àpọ̀, èrò ọkàn yóò ní lè jẹ́ ká sinmi. Ṣùgbọ́n o, Oyè Ọlọ́run bó ṣe ń pín. Áńgẹ́lì mi o, máma kú o, alábòmí o, áńgẹ́lì rẹ ni òjìji rẹ ṣe bóun lẹ́ni kejì rẹ o, aláṣẹ ọ̀dọ́ o, má ló gbà rẹ lọ.